Portable wá mú tọ̀dọ̀ ẹ̀, ó wá tún fi iyọ̀ sí i dáadáa.
Oko tiwa ń kọ́ ìlú àwọn oṣù.
Ìlú, gbogbo ìlú àwọn oṣù, gbogbo àwọn Ọmọ ewétò ìlú àwọn oṣù níbi wọ́n gbé ti máa ń bó káàdì o, ó kàn lọ pàdé kọ́lú.
Ibi tó ti ń bó káàdì.
Ẹ jẹ́ kí wá sọ nǹkan kan fún wa tí ò yé wa. There are some things we just have to, ẹ jẹ́ ká wo tí tó kọ náà, Zazu tó kọ, vibe lásán ló fi sí i.
Kí ló ń pè vibe gan?
Fine.
Ìyá wa o.
Níṣẹ́ ló dàbíi pé ẹ mọ̀ pé bíi tọ̀dọ̀ wa, a máa ń pè nǹkan kan ní tọ̀rìtọ̀, pé kéèyàn fi iyọ̀ sí nǹkan, kéèyàn fi ẹ̀físì sí nǹkan. Òun ló fi sí i. Olórin kan, olórin àgbà Kébé ń Kwara, bàbá wa Kollington Àyìnlá, àwọn náà fúnra wọn ti kọ Sàásù, Kọ́láwọlé tún gbé tuntun dé Sàásù. Nígbà tọ̀dọ̀ wọn táwọn kọ yẹn, àwọn náà wò páwọn fi vibe yẹn sí.
Àbọ̀dọ̀ wọn ló ti lọ jí Zazu ni.
Ṣùgbọ́n kò jáde. Ẹ wo èyí táwọn kọ, àwọn bàbá àgbà yẹn jò, àwa náà bá Sàásù, ṣùgbọ́n kò trend bíi ti Portable. Relationship ẹ̀ sí Ọlọ́run àmọ́, ṣùgbọ́n èyí táwa ń rí la fi wò pé, ah, ẹni yìí ní good relationship pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ àdìmú ẹni tó wá ń kọ fújì tí wọ́n pè, àbí ẹni tó jẹ́ pé ó ń pera ẹ̀ ní wèrè olórin, ìdààmú àdúgbò. Ẹ jẹ́ ká wò ó gangan pé ṣé bẹ́ẹ̀ ló ṣe ń dààmú àdúgbò ẹ̀ sí, àbí ṣé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ wèrè olórin? Ẹni tó bá ń pera ẹ̀ ní dààmú àdúgbò, ẹ jẹ́ kí n sọ wípé nǹkan tó ń try láti ṣe ni pé ó ń create awareness. Ìyẹn ni mo rí fún ti Portable tó ń pera ẹ̀ ní wèrè olórin. Ó ń create awareness, òun ni mo rí fún ti Portable. Ó wá ń fẹ́ kí àwọn èèyàn mọ̀ òun pẹ̀lú gbogbo àwọn style orin tóun kọ. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣé bẹ́ẹ̀ lórin tí àwọn ẹni yìí ń kọ, ṣé kò ń ṣe orin tó ní ìmísí gidi nú? Nígbà tí èèyàn kọrin tó sọ wípé Álímì, Álímì ní ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ń pè ní Álímì? Ilẹ̀ ló ń jẹ́ Álímì.
Ó kọ́nu orin ẹ̀ bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ilẹ̀ mo pè ọ́.
Ilẹ̀ ló ń jẹ́ Álímì, tó túmọ̀ sí pé nǹkan tó ń sọ ni pé ilẹ̀ má gbàbọ̀dè fún èmi. Ó wá ń sọ nǹkan kan, ìgbà tí issue ti Mohbad ṣẹlẹ̀, Mohbad ni wọ́n ń pè ní ìmọ́lẹ̀. Òun rèé, ògo ló ń pera ẹ̀. Ẹni tá a ní wèrè olórin o, tá a ní dààmú àdúgbò, ó tún wáá mú fúnra ẹ̀ ní orúkọ gidi. Tó bá jẹ́ pé ó ń pera ẹ̀ ní ògo yẹn, ṣe mọ̀ pé ó possible káwọn èèyàn kí wọ́n má mọ̀ ọ́ dáadáa bí wọ́n ṣe fi mọ̀? Ṣùgbọ́n tó ló fi wèrè olórin sí, ìdààmú àdúgbò tó fi sí, àwọn èèyàn mọ̀ ọ́, wọ́n wò pé àwọn mọ̀ gan. Nígbà wàá kọrin Álímì Álímì, ó wá sọ nǹkan kan, ó ní ẹ lè pa ògo bẹ́ẹ̀ ṣe pa ìmọ́lẹ̀.
Ó kọ́nu orin ẹ̀ bẹ́ẹ̀.
Tó túmọ̀ sí pé ìmọ́lẹ̀ nìkan lẹ lè pa ẹni yẹn, even kí wọ́n pa, kí wọ́n pa mọ́lẹ̀, á sì ṣògo.
Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní. Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò, ẹ jẹ́ ká kọ́wọ́ ti our heritage, our sustainability.
Mo kí ibi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ọmọ Perry. Ẹ dákun, ẹ bá ń kí àwọn tó wò yín, àwọn ọ̀gá wa dáadáa ni.
Gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní tẹ́ ẹ ti ń wò wá ní gbogbo àgbáńlá ayé, tẹ́ ẹ ti ń wò wá ní ojú òpó yìí, ojú òpó Bẹ́ńbẹ́yẹ́kẹ́, a máa kí yín o, a kí yín, a kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá. Ojú òpó Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà la wà. Orúkọ tèmi ò yí padà, Adédèjì Sàlámì lórúkọ tèmi.
Tí gbogbo èèyàn ń pè ní Skele the presenter, tí mo dẹ̀ ń dá wọn lóhùn. Wọ́n ń pè mí ní Akínkanjú ọmọ bàbá ẹ̀, Akínkanjú ọmọ Pẹ́rí. Ẹ káàbọ̀, ẹ kúde, Ẹ kú kalẹ̀.
Tọ́, ẹ ṣeun. Ẹ ṣeun. Nígbà tẹ́ ẹ gbọ́ nípa wòlíì kan, ìyẹn olùṣọ́ ìjọ Sẹ̀lẹ́ kan tó dìde tó ní òun fẹ́ pe Portable àti Pasuma wá sínú Ankara Praise Night ìjọ àwọn, kí ló wá sí yín lọ́kàn?
Ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Kí n wá wò gẹ́gẹ́ bí òye ṣe yé mi àti pé bí nǹkan ṣe ń lọ nínú ayé, torí pé lára nǹkan tó ń trend presently òun ni nǹkan tí ẹ béèrè, ìyẹn ní ìbéèrè tẹ́ béèrè, ìyẹn ti àwọn Goshen Land of Cathedral tí wọ́n pe olórin òǹkọrin takasúfè àbí ká ní hip hop artist, ìyẹn Òkìkíọlá Portable Zazu.
Portable Zazu. Ìdààmú àdúgbò.
Zẹ tó náà ìdààmú àdúgbò, tó dẹ̀ náà
wèrè olórin.
Tí wọ́n tún wá pe Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fuji Gausu, tí wọ́n pe àwọn méjèèjì pé kán wá kọrin bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́ sọ pé gẹ́gẹ́ bí ilé ìjọsìn, ọ̀nà tí mo máa bá fi tú, ọ̀nà tó pọ̀ ni, ṣùgbọ́n náà tó pọ̀ ọ̀hún náà méjì ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ilé ìjọsìn, àwọn èèyàn tàbí àwa èèyàn á wò pé ilé ìjọsìn tó bá máa di pé wọ́n fẹ́ ṣe bóyá praise night bẹ́ẹ̀ yẹn, ẹni tó yẹ kí wọ́n pè ó gbọ́dọ̀ jẹ́ olórin tóun náà ń kọrin ẹ̀mí. A máa wò bẹ́ẹ̀. Ìyẹn ni. Gẹ́gẹ́ bí ilé ìjọsìn, a wò pé a fẹ́ kí àwọn ọmọ oníjàgídíjàgan àbí àwọn ọmọ tíwà wọn tí kò bá ti Kristi mu wípé kí wọ́n wá síbẹ̀ níjọ́ yẹn. A tún wò bẹ́ẹ̀. Ṣùgbọ́n at the same time, gẹ́gẹ́ bíi pé èèyàn tó wò pé mo fẹ́ jèrè ọkàn, ẹni tó bá fẹ́ jèrè ọkàn, ó lè má wò ní ọ̀nà táwa bá wò, torí pé Kristi náà kò wo nǹkan ní ìwò báwa èèyàn bá a ṣe ń wò. Bẹ́ẹ̀ ni Ànábì Muhammad náà sallallahu alaihi wasallam, àwọn náà ò wo nǹkan, wọn dẹ̀ túmọ̀ nǹkan bí àwa bá a ṣe ń túmọ̀ ẹ̀. Ọ̀nà tí ó ju òye ọ̀pọ̀lọpọ̀ lọ nígbà táwọn wà nílé ayé, ọ̀nà yẹn ni wọ́n ń gbà tú nǹkan. Ṣùgbọ́n nítorí pé ẹ jẹ́ kí n ní ọ̀pọ̀lọpọ̀ wa láti believe pé ilé ìjọsìn, àwọn tó bá fẹ́ sin Olúwa, tó bá jẹ́ pé ọmọlẹ́yìn Kristi, àwọn ló gbọ́dọ̀ wà ní ilé ìjọsìn. Lóòótọ́ ni. Ṣùgbọ́n tá a bá ní àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ sin Olúwa, àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Kristi, ǹjẹ́ ìjèrè ọkàn lè wà bí? Ìbéèrè tí mo fẹ́ ká bira wa nìyẹn.
Pé tá a bá fi lé pé àwọn tó ti gbọ́ Ọlọ́run gbọ́, tó jẹ́ ọmọlẹ́yìn Kristi nìkan ló kó wá.
Tá a bá ní àwọn tó ti gbọ́ Ọlọ́run gbọ́ o, tí wọ́n ti gbọ́ Ọlọ́run gbọ́ là ń pè síbẹ̀ o. Báwo ni a tún ṣe fẹ́ jèrè ọkàn àwọn míì? Àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ nígbà kan náà, nígbà tá a sọ pé àwọn èèyàn ti gbọ́ Ọlọ́run gbọ́, ó túmọ̀ sí pé nígbà kan wọn ò gbọ́ Ọlọ́run gbọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n bá nǹkan kan pàdé lásìkò tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ni. Òun náà ló wá túmọ̀ fún ló, òun ni ó wá bí gbogbo nǹkan tí oníkálukú wa tá à ń dà tàbí tá à ń ṣe. Lójú ọ̀nà tí Wàsíù Àlàbí Pàsúmà wà, olórin ni lóòótọ́, àmọ́ orin fújì ló ń kọ, kò kọ gospel. Ẹni tó ń kọ gospel, ó ń kọrin gẹ́gẹ́ bí ìmísí, bí ìmísí orin yẹn ṣe ń wá ló ṣe ń kọ. Ẹni tó ń kọrin fújì, ṣé ìmísí ò wà fún un? Ṣé ìmísí kọ́?
Pé ìmísí náà ni gbogbo àwọn orin yẹn.
Ìmísí ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ táwa náà sọ tí gbogbo pèdèpèdè, gbogbo ẹni tó pera ẹ̀ ní pèdèpèdè tó dáńtọ́ tó ń sọ, ìmísí ni.
Ìmísí yẹn, ibo ló ti wá ń wá?
Fine. Ìmísí ò wá lè wá láì ṣe wípé ẹni yẹn ní ẹ̀mí Ọlọ́run nínú.
Ṣé tẹ́ ń sọ báyìí ni pé ìmísí èṣù ò sí?
Fine, ẹ gbọ́ mi báyìí. Láì ṣe pé Ọlọ́run ó ṣẹ̀dá èṣù, kò lè sí nǹkan tó jẹ́ èṣù. Láì ṣe pé, ẹ jẹ́ á kọ́ wò gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, because everything tá à ń sọ tàbí tí à ń rí kà nínú àwọn ìwé mímọ́ yẹn, story ni, kò sẹ́nì kankan nù wá ń bẹ̀.
Ìtàn ìgbésí ayé àwọn kan ni.
Fine, àwọn kan ti wáyé ńgbà yẹn, but ìtàn yẹn, èyí tá a bá sọnù ẹ̀, ṣáà mọ ibi tó end sí, ṣáà mọ ibi tó ti pa tó ó ti bẹ̀rẹ̀, àmọ́ ṣùgbọ́n èyí tí wọ́n kọ síbẹ̀, òun nìyí tí a fi ń bára wa sọ̀rọ̀. Ohun tá a gbọ́ ni pé Ọlọ́run ló dá gbogbo wa tá a mọ̀ tó farahàn, ṣùgbọ́n nígbà tọ́lọ́run máa dá wa, wọ́n ní kò ń ṣe Ọlọ́run nìkan ló wà ńbẹ̀, òun àtàwọn kan ni wọ́n jọ wà, tó túmọ̀ sí pé Ọlọ́run fúnra rẹ̀ náà kò ń dáṣe. Ọlọ́run tó wá dá èṣù nígbà yẹn, Ọlọ́run náà ń wá bíi pé bí mi ṣe rí ni pé kọ́lọ́run máa wá ẹni tó lè gúnyàn ní kẹ́sẹ́, pé òkè èmi náà fẹ́ ní ẹni tó jẹ́ wípé tó bá tiẹ̀ ń hùwà tiẹ̀, á gún mi ń kẹ́sẹ́ láti tún ṣe dáadáa síwájú sí i. Ojú tí mo ṣe fẹ́ kẹ́ fi wò nìyẹn. Tá a bá wá ní a ní olórin gospel, yálà ní ìyànà mùsùlùmí àbí ìyànà Kìrìsìtẹ́nì, bí irú yìí tó ń ṣẹlẹ̀ tí ilé ìjọsìn Land of Goshen tí ó jẹ́ Celestial, tá a wá ń wò pé olórin gospel ló yẹ kí wọ́n pè, lóòótọ́ ni, ṣùgbọ́n olórin gospel yẹn, òun already òun ti ní ìgbàgbọ́ nínú Kristi lójú àwa èèyàn, lójú àwa èèyàn. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, relationship ẹ̀ sí Ọlọ́run àmọ́, ṣùgbọ́n èyí táwa ń rí la fi wò pé, ah, ẹni yìí ní good relationship pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ àdìmú ẹni tó wá ń kọ fújì tí wọ́n pè, àbí ẹni tó jẹ́ pé ó ń pera ẹ̀ ní wèrè olórin, ìdààmú àdúgbò. Ẹ jẹ́ ká wò ó gangan pé ṣé bẹ́ẹ̀ ló ṣe ń dààmú àdúgbò ẹ̀ sí, àbí ṣé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ wèrè olórin? Àbò kàn fi ń trend ni pé mo fẹ́ nídìí iṣẹ́ mi káwọn èèyàn lè mọ̀ mí, kí n stand out. Èmi fúnra mi fẹ́ stand out, torí pé nídìí iṣẹ́ tó ní kálukú wa bá ń ṣe, ẹni tí ò bá ti ready láti jà fúnra ẹ̀ kò lè gborí o. Ẹni bá wò pé mi ò ní láti struggle, mi ò ní láti jà, nǹkan tí n bá fẹ́ á máa wá bá mi, onítọ̀hún ò ní kú lójú kan. Ẹni tó bá ń pera ẹ̀ ní dààmú àdúgbò, ẹ jẹ́ kí n sọ wípé nǹkan tó ń try láti ṣe ni pé ó ń create awareness. Ìyẹn ni mo rí fún ti Portable tó ń pera ẹ̀ ní wèrè olórin. Ó ń create awareness, òun ni mo rí fún ti Portable. Ó wá ń fẹ́ kí àwọn èèyàn mọ̀ òun pẹ̀lú gbogbo àwọn style orin tóun kọ. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣé bẹ́ẹ̀ lórin tí àwọn ẹni yìí ń kọ, ṣé kò ń ṣe orin tó ní ìmísí gidi nú?
Ṣé ẹ lè
Nígbà tí èèyàn kọrin tó sọ wípé Álímì, Álímì, ní ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ń pè ní Álímì? Ilẹ̀ ló ń jẹ́ Álímì.
Ó kọnu orin ẹ̀ bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ilẹ̀ mo pè ọ́.
Ilẹ̀ ló ń jẹ́ Álímì, tó túmọ̀ sí pé nǹkan tó ń sọ ni pé ilẹ̀ má gbàbọ̀dè fún èmi. Ó wá ń sọ nǹkan kan, ìgbà tí issue ti Mohbad ṣẹlẹ̀, Mohbad ni wọ́n ń pè ní ìmọ́lẹ̀. Òun rèé, ògo ló ń pera ẹ̀. Ẹni tá a ní wèrè olórin o, tá a ní dààmú àdúgbò, ó tún wáá mú fúnra ẹ̀ ní orúkọ gidi. Tó bá jẹ́ pé ó ń pera ẹ̀ ní ògo yẹn, ṣe mọ̀ pé ó possible káwọn èèyàn kí wọ́n má mọ̀ ọ́ dáadáa bí wọ́n ṣe fi mọ̀? Ṣùgbọ́n tó rò fi wèrè olórin sí, ìdààmú àdúgbò tó fi sí, àwọn èèyàn mọ̀ ọ́, wọ́n wò pa àwọn mọ̀ gan. Nígbò wá kọrin Álímì Álímì, ó wá sọ nǹkan kan, ó ní ẹ lè pa ògo bẹ́ẹ̀ ṣe pa ìmọ́lẹ̀.
Ó kọnu orin ẹ̀ bẹ́ẹ̀.
Tó túmọ̀ sí pé ìmọ́lẹ̀ nìkan lẹ lè pa ẹni yẹn, even kí wọ́n pa, kí wọ́n pa mọ́lẹ̀, á sì ṣògo. Á ṣògo. Ṣùgbọ́n ǹjẹ́ ṣó yẹ kéèyàn kú kó tó dológo? Ìyẹn ní tá a máa bira wa. Ṣùgbọ́n ó kọrin yẹn débi pé In fact, tó bá jẹ́ pé olórin gospel ló kọrú orin yẹn, ṣé mọ̀ pé gbogbo wa á ní read negative meaning sí ṣá? A máa wò pé orin gidi rèé, but àwọn onílàákàyè náà mọ̀ pé orin gidi lọmọ yẹn kọ níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo tí tó kọ náà, Zazu tó kọ, vibe lásán ló fi sí i.
Kí ló ń pè vibe gan?
Fine.
Ìyá wa o.
Níṣẹ́ ló dàbíi pé ẹ mọ̀ pé bíi tọ̀dọ̀ wa, a máa ń pè nǹkan kan ní tọ̀rìtọ̀, pé kéèyàn fi iyọ̀ sí nǹkan, kéèyàn fi ẹ̀físì sí nǹkan. Òun ló fi sí i. Olórin kan, olórin àgbà Kébé ń Kwara, bàbá wa Kollington Àyìnlá, àwọn náà fúnra wọn ti kọ Sàásù, Kọ́láwọlé tún gbé tuntun dé Sàásù. Nígbà tọ̀dọ̀ wọn táwọn kọ yẹn, àwọn náà wò páwọn fi vibe yẹn sí.
Àbọ̀dọ̀ wọn ló ti lọ jí Zazu ni.
Ṣùgbọ́n kò jáde. Ẹ wo èyí táwọn kọ, àwọn bàbá àgbà yẹn jò, àwa náà bá Sàásù, ṣùgbọ́n kò trend bíi ti Portable. Portable wá mú tọ̀dọ̀ ẹ̀, ó wá tún fi yọ̀ sí dáadáa.
But oko tiwa ń kọ́, ìlú àwọn oṣù.
Ìlú gbogbo ìlú àwọn oṣù, gbogbo àwọn ọmọ ewétò ìlú àwọn oṣù, níbi wọ́n gbé ti máa ń bó káàdì o, ó kàn lọ pàdé kọ́lú.
Ibi tí ń bó káàdì.
Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún wa tí ò yé wa. There are some things we just have to, ohun tá à ń ṣe, èdè abínibí wa ni. Nígbà míì a máa wù mí kí n máa fèbù náà kán lè mọ̀ pé Perry rán wa lọ sílé ẹ̀kọ́ náà ni. There are some things we just have to understand. Pé èèyàn sọ pé ó kàn lọ pàdé kọ́lú nílànà tó rin ẹ̀, òun nìyẹn. Ó dẹ̀ ti mọ̀ pé àwọn tó wà ní gbòòrò, torí pé street ló ń kọrin fún, ṣé mọ̀ pé ó sọ náà pé street lòun, street ló ń kọrin fún, ó ti mọ̀ pé, ṣé mọ̀, àwọn nǹkan kan máa ń wà tí wọ́n máa ń pè ní èdè àwọn ọmọ ìgboro. Ẹ jẹ́ ká mú tàwọn olórin ká kọ́kọ́ mú un, a máa padà sórí ẹ̀ o. Ẹ jẹ́ ká sọ títí iṣẹ́ ti pèdèpèdè náà, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ìwọ tó o bá jẹ́ ẹnikẹ́ni tó bá náà jẹ́ presenter, tó jẹ́ a very good presenter, vibrant one, tó o bá mọ ohun tó ń trend, tó o mọ ohun tó ń lọ nígboro, you are not presenting anything. Rubbish lẹ́ni yẹn present. Tó jẹ́ wípé because àwọn kan wà tó jẹ́ wípé nínú àwọn client wa tá a ní, àbáwọn tá à ń bá ṣe, oníkálukú wọn ló ní ìlànà tí wọ́n wà. Àwọn tó wá nílànà tí wọ́n wà, bíi kéèyàn sọ pé ẹnìkan ọmọ onímọ́tò ni, ṣọ́nu ọmọ onímọ́tò kì í ṣèyàn. Kẹ́ ẹ wá sọ pé ìwọ ọmọ onímọ́tò, á máa hàn lára wọn náà ni. Lọ bá lákọ̀wé ẹgbẹ́ kó lọ bá a ṣe, ebi á pa onítọ̀hún. Ṣùgbọ́n téèyàn bá gbaṣẹ́ lọ́wọ́ alákọ̀wé, ṣé mọ̀ pé ó máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ alákọ̀wé tí wọ́n máa fi mọ̀ pé yes, ẹni yẹn understand the level ibi tó wà, pé láàárín wa tó wà, àárín alákọ̀wé tó wà, ó understand wọn, ó mọ nǹkan tó yẹ kó lò ń bẹ̀.
Àwùjọ.
Tó o bá tún wá wà láàárín àwọn ọmọ ìgboro, ó tún gbọ́dọ̀ mọ nǹkan tó yẹ kó lò ń bẹ̀. Téèyàn bá wà nílé ìjọsìn, ṣé mọ̀ pé ilé ìjọsìn náà póríṣiríṣi? Bóyá a lọ jọ́sìn ní àsàlátù, ilé ìjọsìn ni. A lọ sí church, ilé ìjọsìn ni. A tún lọ sí ọtí àbáláyé títa àwọn bàbá wa, ilé ìjọsìn náà tún ni. Ẹ wá wò ó, presenter mi wà tó jẹ́ wípé gbogbo ẹ̀ pátápátá, kò sí ibi tẹ́ ẹ máa pè sí wá ṣe MC tí ó mọ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé tẹ́ ẹ bá pè wọ́n sí MC, ó lè jẹ́ church nìkan ni wọ́n ti ń ṣe MC.
Wọn lè ṣe mọ́ṣáláṣí.
Wọn ò lè ṣe mọ́ṣáláṣí, wọn ò lè ṣe ní ọ̀dọ̀ àwọn babaláwo, wọn ò lè ṣe. Bẹ́ẹ̀ náà ni ètò tí àwọn míì náà ń ṣe, ojú kan ṣo ni wọ́n wà. Then tó dẹ̀ túmọ̀ sí pé tí èèyàn bá fẹ́ understand nǹkan tó ń lọ nínú ayé gangan gangan, o ò gbọ́dọ̀ sọ pé ojú kan ṣo ni mo máa wà. That is what we call nǹkan táwọn olóyìnbó ń pè ní limitation nìyẹn. Ẹni yẹn ti ń limit ara ẹ̀. Portable, tí Portable bá lọ kọrin bẹ̀ yẹn, number one, àkọ́kọ́ ni pé Alhaji Wasiu Alabi Pasuma, àwọn tí wọ́n á lọ sí church yẹn, wọ́n á pawó fún church yẹn, church yẹn máa pawó, torí pé wọ́n ń ṣe àwọn méjèèjì yẹn ń ṣorí olókùúta, orí wọn kì í ṣorí òkúta. Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n máa kérò wọ church yẹn, wọ́n á pawó. Ẹ̀kọ́ ṣe yẹn lé ní. Wọn ò lè sọ pé àwọn kàn ṣe Ankara night lásán, wọ́n máa gain. Yàtọ̀ sí pé monetary pé wọ́n gain, Wọ́n á gain èèyàn fún Ọlọ́run, because àwọn tó ti gbàgbọ́ tẹ́lẹ̀, ṣáwọn náà lè fẹ́ máa sọ same thing fún ẹni tí ò ní gbàgbọ́? Òun náà ni ẹ lọ sínú ayé, ẹ lọ kéde mi, ẹ lọ fún ìyìn rere. Òun ni ìwé mímọ́ sọ. Ibo wa lẹ ti wá fẹ́ kéde? Tó bá wá fẹ́ kéde, ṣáàárín àwọn tó ti gbàgbọ́ ni wọ́n ti máa lọ kéde ni? You should have strategy. Èèyàn gbọ́dọ̀ ní strategy tó fi jẹ́ wípé ó máa fi jèrè ọkàn wọnú agbolúwa. Lára àwọn tó bá jẹ́ pé àwọn ti Pasuma tó bá lọ síbẹ̀, ilé ìjọsìn yẹn, kò sí ìjèrè ọkàn á ṣẹlẹ̀ ń bẹ̀ nínú ká ní bóyá bí àwọn 100 lọ látọ̀dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma, ẹnìkan ṣo tí wọ́n bá jèrè ọkàn ẹnìkan ṣo, plus ni fún church yẹn, plus dẹ̀ ni fún ìjọ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni Portable Òkìkí, tí òun náà tó bá lọ síbẹ̀ yẹn pẹ̀lú gbogbo wèrè olórin tí wọ́n ń pè ìdààmú àdúgbò, pẹ̀lú gbogbo zazusẹ̀ yẹn, àwọn èèyàn máa fẹ́ lọ síbẹ̀ gan, tó túmọ̀ sí pé orí àwọn ẹni yóò ń ṣorí òkúta. Chọ́ọ̀chì yẹn á pa owó, wọ́n á jèrè, wọ́n á tún jèrè fọlọ́run.
Ó dà ẹ níbi tí ẹ bá dé yẹn, ẹ mo láwọn ìbéèrè kan. Àwọn ìbéèrè yẹn ni wípé Ọlọ́run sọ pé kò sẹ́nikẹ́ni tó lè fẹ́ ẹnikẹ́ni wá sọ́dọ̀ òun bí òun bàbá yín ò bá fà á wá. Ẹ dẹ̀ sọ wípé strategy ni gbogbo àwọn nǹkan tí wọ́n lò yẹn á jẹ́ láti ti fi kó èrò wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn gan fúnra wọn ò tún jèrè tó bá di tọ̀rọ̀ tó lówó dé. Kí lẹ rí sí ohun tí Báíbù yẹn sọ àti àlàyé yẹn?
Fine. Lára ẹ̀ ni mo ti sọ ṣáájú pé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé torí pé a mọ ibi tó ti bẹ̀rẹ̀, a tún wá mọ ibi tó end sí, ibi tá à ń gbọ́ yẹn nìkan la máa ń dìmú. Ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ní kò sí ẹni tó lè ṣe ìjèrè ọkàn láì ṣe pé ó ti ipasẹ̀ òun wá. Òun náà la fi sọ pé kò sí bí èèyàn ṣe máa lọ síbẹ̀ yẹn. Ńṣe ló dàbí pé ókè ẹjá wò ẹni tó fẹ́ jèrè ọkàn, ó wá rí ibi tí wọ́n ti ń mu igbó, tí àwọn onígbó wà. Nǹkan kan ló gbọ́dọ̀ ṣe, ìwọ náà gbọ́dọ̀ kọ́kọ́ ṣe bí onígbó. Tó o bá mọ̀ pé lóòótọ́ ló fẹ́ jèrè ọkàn níbi tí wọ́n ti ń mugbó, tó túmọ̀ sí pé Ọlọ́run náà ló ń ṣe iṣẹ́ lọ́wọ́lọ́wọ́, èèyàn wá gbọ́dọ̀ díṣẹ́ lọ́wọ́, kọ́kọ́ ṣe bí ẹni tó mugbó lọ síbẹ̀. Téèyàn bá débẹ̀, òun mo fi sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé àwọn èdè ìgboro, àwọn slang tí wọ́n máa ń sọ yẹn lèèyàn náà máa bá wọbẹ̀, wọ́n á wá láǹfààní láti lè jẹ́ kéèyàn jókòó, wọ́n á accommodate èèyàn. Téèyàn bá wá ti jókòó, ibi téèyàn bá ti ń sọ̀rọ̀, èèyàn náà ti máa sọ̀rọ̀ lẹ́yìn ibẹ̀ lèèyàn ti máa bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ jáde. Ǹjẹ́ mọ̀ pé tá a bá ṣe nǹkan báyìí, ó máa dáa ṣá? Ǹjẹ́ mọ̀ pé tá a bá ṣe báyìí, ó máa dáa ṣá? Ah, ṣẹ́bi pé church kan wọ́n dẹ̀ fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ o, ó dẹ̀ wù mí kẹ́ ẹ jẹ́ ká lọ. Ìwọ tó fẹ́ jèrè ọkàn tó wá ń sá lọ́dọ̀ àwọn onígbó, ó lè jèrè ọkàn.
Ó dà, Báíbù kan sọ wípé ẹ má ṣe jẹ́ apá kan ayé. Kí ni tí ìyẹn túmọ̀ sí?
Ìtumọ̀ ẹ̀ rèé: ẹ má ṣe jẹ́ apá kan ayé, ẹ̀yin fúnra ara yín ti là. Nígbà tí Bíbélì sọ pé ká má ṣe jẹ́ apá kan ayé, káwa fúnra ara wa ṣe mọ̀ pé inú ayé tá a wá wà, àwa ti bẹ̀rẹ̀ sí pín ní tá a ti ń sọ pé àwọn kan èèyàn burúkú. Ta ni solicitor fún Ọlọ́run? Ṣẹ́nìkan wà tó jẹ́ agbẹnusọ fún Ọlọ́run? Kò sí. Òun náà ló fi fà á pé tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà míì, kéèyàn kọ́kọ́ máa rò dáadáa pé ǹjẹ́ mo tiẹ̀ lè dájọ́ lórí lágbájá. Lára apá kan ayé ni pé kéèyàn wò wípé church ni, bí ilé ìjọsìn ni, àwọn tó bá máa wá síbẹ̀ wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́sìn. Among those you call ẹlẹ́sìn, ẹlẹ́sìn wà nù wọn. Àwọn téèyàn wá ń pè ní ẹlẹ́sìn, àwọn gan náà ẹlẹ́sìn wà nù wọn. Kí ló dé tí èèyàn ò jẹ́ kí àwọn téèyàn ń pè lẹ́lẹ́sìn yẹn náà, kéèyàn lọ sáàárín wọn, kó wá jèrè ọkàn nínú wọn, kí wọ́n wá di ẹlẹ́sìn, àwọn téèyàn ń pè lẹ́lẹ́sìn? Àti gain eléyìí, èyí tí ẹ ti gain yẹn, ẹ monitor ẹ̀ ṣáàdẹ̀ ní gain ẹlòmíì mọ́ fún Ọlọ́run, ṣẹlòmíì ò ní wọlé mọ́. Àwọn wo la wá fẹ́ kó wọlé? A fẹ́ dúró kí wọ́n bí ọmọ tuntun mi lára àwọn tó máa wọlé. Bóyá lẹ mọ̀ pé Land of Goshen Cathedral tá à ń sọ yìí, Ankara night wọ́n fẹ́ ṣe. Tí Portable bá lọ, tí Pasuma lọ, àwọn kan á lọ pé à ń lọ wo yẹ̀yẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n lára àwọn tó ní wọ́n ń lọ wo yẹ̀yẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, bóyá lè mọ̀ pé láti ibẹ̀ ẹlòmíì lè di ẹni tó máa jẹ́ pé á wá wò pé, ah, ilé ìjọsìn yìí dẹ̀ wà fún ibi ni mo máa máa wá. A dẹ̀ wá máa rí nínú àwọn míì náà tó jẹ́ pé wọ́n máa sọ wípé, ah, kíní kan, à ń lọ sí praise night. Praise night tí wọ́n náà wọ́n ń lọ o, ṣùgbọ́n ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n lọ ṣe. Olórin fúnra ara ẹ̀ ńṣe ló dàbí pèdèpèdè tó fẹ́ lọ ṣe MC. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ olórin, torí pé ọ̀rọ̀ òun náà ló ń di orin. Ẹni tó fẹ́ lọ ṣe MC níbì kan, ẹni fẹ́ lọ síbi òkú lọ ṣe MC, kò ní débẹ̀ kó máa mú ọ̀rọ̀ ìyàwó kó máa mú un sọ. Ọ̀rọ̀ òkú, ọ̀rọ̀ ìtùnú ló máa máa mú un sọ. Ẹni tó fẹ́ lọ síbi ìyàwó àbíṣílé lọ ṣe MC kò ní débẹ̀ kó máa tutùkùtù, kó máa jẹ́ pé ọ̀rọ̀ òkú ló máa mú sọ. Tó túmọ̀ sí pé ihun tó bá ń ṣẹlẹ̀ gangan òun ló máa fi sọ̀rọ̀ níbi tó ń lọ. Bẹ́ẹ̀ làwọn olórin ẹ máa ṣọ́ olórin dáadáa, gbogbo olórin torí ẹ̀ pé tí wọ́n bá máa lọ ibì kan, orin tó bá ibẹ̀ yẹn mu òun ni wọ́n máa kọ. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Èmi mú olórin kan dáadáa. Ẹ jẹ́ kí n fi orúkọ bo ẹni yẹn láṣìírí torí ọ̀rọ̀ olórin yẹn kọ́ ni èyí tá a wá sọ bí. Olórin yẹn, olórin Islam ni olórin yẹn tí mò ń sọ yìí. Olórin Islam yìí, torí orúkọ tó ń pera ẹ̀, ó attach mọ́ orúkọ Islam. Bó ṣe wá attach mọ́ orúkọ Islam yẹn, kò sí àwọn míì tó máa ń pè lọ sí òde orin rárá rárá ju pé àwọn tó jẹ́ pé nǹkan Islam ni wọ́n ń ṣe. Ẹni yìí kò wá sí orin tí ò lè kọ, kò sí lànà orin tí ò mọ̀ tí ò lè kọ. Ṣùgbọ́n ṣé gbogbo ìgbà náà dẹ̀ ni gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe Islam ni wọ́n máa ń ní òde àbí ni wọ́n máa ń ní molid ni wọ́n máa ń ní gbogbo ìgbà kọ́? Ẹni yìí tí mò ń sọ yìí, fúnra ara ẹni yìí ló dìídì sọ, ah, Skeledi, ẹ wo, ó máa ń dùn mí gan torí pé kinní yìí gan pàápàá ó máa ń mébi pààyàn, business là ń ṣe. Àwọn èèyàn ń rò pé bóyá orin Islam nìkan ni mo lè kọ ni. Kò dẹ̀ sórin tí mi, kò síbi tí mi ti lè kọrin, kò sórin tí mi lè kọ. Àwọn èèyàn máa ní wọ́n fẹ́, wọ́n máa ní wọ́n fẹ́ ṣí beer parlour, wọ́n fẹ́ ṣí club, wọn kì í gbé show fún mi. Ẹ worú yẹn. Ó ní bẹ́ẹ̀ dẹ̀ rèé, ṣe bówó ni mo fẹ́ rí bẹ́ẹ̀, owó mo fẹ́ pa. Ìjọ kan èmi fúnra mi wá dán ẹni yẹn wò. Mo gbé ẹni yẹn, mo gba hòtẹ́ẹ̀lì kan, mo wá gbé ẹni yẹn, mo gbé show hòtẹ́ẹ̀lì kan fún un. Orin tí ẹni yẹn kọ níbẹ̀ ìjọ yẹn, ó kọrin, ó bá oníkálukú mu. Ṣé mọ̀ pé rúbẹ̀ àti Christian àti Muslim àti àwọn ìpamọ́lẹ̀, gbogbo wọn ló máa wá. Ó dẹ̀ kọrin tó bá oníkálukú mu. Ìjọ yẹn ni orientation àwọn tó wá bẹ̀ ìjọ yẹn, ó dẹ̀ change nípa ọ̀gbẹ́ni yẹn. Láti ìgbà tí mò ń tí láti ìjọ tó ti ṣẹlẹ̀ yẹn, láti ìgbà yẹn làwọn èèyàn ti mọ̀ pé kò sí orin tí ẹni yìí ò lè kọ. Toró sọ síta fún mi ni. Èmi náà kàn ní kí n fún ẹni yẹn trial ni. Kódà ẹni tó jẹ́ mánéjà ẹ̀ dìídì sọ fún mi pé ebi máa máa pa àwọn ṣóò tó yẹ káwọn gbà, ọ̀tọ̀ làwọn tó máa máa gbà, torí pé àwọn èèyàn ti rò wípé àwọn ò lè kọrú orin bẹ́ẹ̀. Tẹ́ bá rí ẹni tó bá ń kọrin chọ́ọ̀chì fún yín, tó bá ń kọrin chọ́ọ̀chì fún yín tàbí ó ń kọrin ìbílẹ̀ fún yín, ẹ ẹ̀ lè sọ pé olórin Islam ni. Ṣé ẹ mọ̀ bóyá nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn tí Portable bá débẹ̀? Nígbò bá mú hip hop ló máa kọ lóòótọ́. Ó yẹ jẹ́ ẹ̀sẹ̀ nǹkan kan fún yín. Àwọn gospel, àwọn singers, gospel artists, ṣé ẹ mọ̀ pé wọ́n ń kọ hip hop ṣàtúnbá bá dórí stage? Tí wọ́n bá dórí stage ní praise night, gospel ni o, àwọn tá a ní wọ́n ń kọrin gospel, wọ́n máa wá dórí stage. Lẹ́yìn tí wọ́n bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí múrin gospel tí wọ́n ti ń kọ, tó bá máa yá báyìí, ẹ máa rí i pé wọ́n máa mú hip hop, wọ́n máa fi hip hop sí ni, wọ́n máa bẹ̀rẹ̀ hip hop. Tí wọ́n bá wá ń kọ hip hop yẹn, ẹ wá rí i pé nǹkan á tún wá yàtọ̀ sí i, tó túmọ̀ sí pé àwọn náà mọ nǹkan tó ń trend, ṣùgbọ́n látàrí ibi tí àwọn wà, wọ́n ní limitation bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti fẹ́ limit ara ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé Òun fẹ̀ gan, òun kẹnu, òun dẹ̀ tóbi gan. Ìyẹn ni ohun tí mo rí sí Land of Goshen. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ó ń ya gbogbo èèyàn lẹ́nu pé ilé ìjọsìn ṣe máa pe olórin fújì àti Hip hop pé kí wọ́n wá kọrin láì ṣe pé gbá, láì ṣe pé àgbọ̀n.
hip hop.
Ṣùgbọ́n mo mọ̀ wípé pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, á nídìí tí wọ́n fi pè. Kì í ṣe pé mo sọ pé ó dáa o, kì í ṣe pé mo ní ó dáa, but at the same time, tá a bá jókòó dáadáa, tá a rò dáadáa pé báwo la ṣe fẹ́ jèrè ọkàn fún Olúwa, a ní sọ wípé a máa máa lọ mú àwọn tó jẹ́ wípé wọ́n ti gbàgbọ́ pé àwọn la ṣẹ̀ máa máa tún kó wá, because ẹni tó ti gbàgbọ́, kò sí nǹkan tó fẹ́ sọ fún un. Ẹni tí ò tí gbàgbọ́ náà la lè jèrè ọkàn ẹ̀. Tàbí ẹ má jẹ́ kí ẹni tí ò tí gbàgbọ́, ẹni táwa rò pé kò tí gbàgbọ́, ẹni táwa rò pé kò tí gbàgbọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá wọn ò lè gbàgbọ́ mọ́ láyéláyé. Ẹni tá a wá ní ó ti gbàgbọ́, òun ni kó má ṣàfira, òun ni kó wà careful, torí pé ẹni tá a ló ti gbàgbọ́, a mọ̀ bóyá kò sí gbàgbọ́ kankan nú ẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹni tí ò tí gbàgbọ́, tó bá jí òun ní Kristi fọwọ́ tọ́, á lo ìgbàgbọ́ yẹn dáadáa. Ìkan sí i kí n tún fún yín, òun ni pé ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń pè ní òjíṣẹ́ Ọlọ́run, tẹ́ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, á rí sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ti jẹ́ aláìgbàgbọ́ nígbà kan rí. Ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ́ aláìgbàgbọ́ táwọn èèyàn ti wò pé aláìgbàgbọ́ ni wọ́n, kódà tí wọ́n ti wò pé tọ́lọ́run bá tiẹ̀ máa pèèyàn àbò máa lòyàn, kò lè lo àwọn eléyìí. Ṣùgbọ́n irú wọn gan lọ́lọ́run máa ń fọwọ́ tọ́ ọkàn wọn jù, tọ́lọ́run máa wá sọ pé ìwọ ni mo nílò, máa bọ̀ nínú ọgbà mi. Tọ́lọ́run bá ti wá arrest irú wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Majority of them, if you ask, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà ń wò wá báyìí lórí ètò yìí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Majority of them ló jẹ́ wípé wọ́n á wá sọ story wọn fún yín pé àwọn tá a pa gan. Ẹlòmíà sọ àwọn ìwà tó jẹ́ wípé ìwà tá a wò pé ìwà ìríra, ìwà tí ò da, ìwà ìdọ̀tí táwa wò pé wọ́n ń hùwà á ní. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé, tọ́lọ́run bá dẹ̀ ti dé, ó ti dé tán. Àìmọye olórin ló kọrin tá a wò pé orin ayé ló kọ, ṣùgbọ́n nígbà tó kọrin ayé tó di àsìkò tí Ọlọ́run máa fi ọwọ́ tọ́ ọ lọ́kàn, àwa fúnra wa la tún wò pé ẹni yìí ń kọrin ẹ̀mí. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé orin ẹ̀mí la ní wọ́n bẹ̀rẹ̀ sí í kọ, ṣùgbọ́n nígbà tó máa yá, látorin ẹ̀mí ó dorin ayé padà. Tó túmọ̀ sí pé kò sẹ́nì kankan tó lè judge àfi Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè judge. Ìjọ Celestial tá à ń sọ yìí, mo sì lè mẹ́nubà díẹ̀ ńbẹ̀. Olùdásílẹ̀ ìjọ Celestial, Bàbá Ọ̀ṣọ́fà fúnra wọn, ìtàn jẹ́ ká mọ̀ wípé ọmọ Abẹ́òkúta ni Bàbá Ọ̀ṣọ́fà. Ṣé mọ̀ pé ìdí tí mo ṣe ń gbìyànjú àti sọ eléyìí ni pé ọ̀rọ̀ Sẹ̀lẹ́ là ń sọ. Ọmọ Abẹ́òkúta òun ni Bàbá Ọ̀ṣọ́fà, ọmọlé Olúṣòmí, kódà lágboolé bàbá Ọbásanjọ́ ni Bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà náà fúnra wọn, kì í ṣe páwọn náà déédéé gba Kristi, ìṣẹ̀lẹ̀ ló ṣẹ̀ nígbà náà. Ṣùgbọ́n majority gbogbo àwọn tó ń sọ pé báyìí báyìí báyìí, mélòó ló jẹ́ wípé ó mọ Bàbá Ọ̀ṣọ́fà? Mélòó ni Bàbá Ọ̀ṣọ́fà train? Nígbà tí Bàbá Ọ̀ṣọ́fà ti inú ọkọ̀, Bàbá Ọ̀ṣọ́fà, bóyá lẹ mọ̀ pé Bàbá Ọ̀ṣọ́fà ṣe kápẹ́ńtà rí ṣá. Bàbá Ọ̀ṣọ́fà ṣe kápẹ́ńtà rí. Bàbá Ọ̀ṣọ́fà tún ń lọ kó igi omi, orí omi ni wọ́n máa ń gbà. Ọkọ̀ wọn dànù sínú omi lóòótọ́, àsì ń bẹ̀, ṣùgbọ́n ìtàn ni. Ọkọ̀ dànù sínú omi, láti inú omi ni Bàbá Ọ̀ṣọ́fà ti bára wọn nínú aginjù.
Inú aginjù.
Bẹ́ẹ̀ ni, inú aginjù tí wọ́n bára wọn, ibẹ̀ ni wọ́n ti mọ Ọlọ́run, ni wọ́n ti bá Ọlọ́run pàdé. Lóòótọ́ ló jẹ́ wípé wọ́n fi wọ́n sínú ìjọ kan, ṣùgbọ́n ní ìjọ tí wọ́n fi wọ́n sí, Bàbá Ọ̀ṣọ́fà ní kò tiẹ̀ wà wọn lórí rárá.
Tó túmọ̀ sí pé Ọlọ́run tí ì ṣe tán gbà yẹn. Ṣùgbọ́n gbà tí wọ́n wà ní aginjù, tọ́lọ́run ò pa wọ́n, tí wọ́n bọ́ sínú odò, tọkọ̀ rí bọ́ dà sínú odò, àwọn tó wà ń bẹ̀ gbogbo wọn kú. Bàbá Ọ̀ṣọ́fà ni ò mọ bóun ṣe dénú aginjù. Ẹ wá wò nígbà tó òjò ń rọ̀, bóyá lẹ mọ̀ pé nínú aginjù tí bàbá Ọ̀ṣọ́fà wà, ejò afàyàfà ó ń pòwe fún bàbá Ọ̀ṣọ́fà. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò túrun kan lára bàbá Ọ̀ṣọ́fà, kò tú irun kan lára bàbá Ọ̀ṣọ́fà. Òjò rọ̀ títí títí débi pé ewé, kí ni wọ́n ti ń pè, kókò, òun ni bàbá Ọ̀ṣọ́fà ní abẹ́ ẹ̀ ni wọ́n sá sí nínú aginjù. Ẹ tún dìyẹn mú. Ẹ wá wò lúlì tí wọ́n wá ń wí yìí, lúlì, lúlì, lúlì. Ṣé bẹ́ẹ̀ yí ojú ọ̀run náà ló mú lúlì wá fún bàbá Ọ̀ṣọ́fà? Mímọ́, mímọ́, mímọ́. Nígbà bàbá Ọ̀ṣọ́fà tó di pé ó dẹni tó kú ònú aginjù ni bàbá Ọ̀ṣọ́fà ti wà nínú ẹ̀mí míì, nínú agbára míì. Lára iṣẹ́ ìránṣẹ́ tí bàbá Ọ̀ṣọ́fà kọ́kọ́ ṣe, òun náà ni pé ọmọ tó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn, nígbà bàbá Ọ̀ṣọ́fà dé, àwọn èèyàn ti wò pé bóyá bàbá ó ti kú. Bí wọ́n ṣe ọmọ ìjọ Sẹ̀lẹ̀ lóòótọ́ o, ẹ̀yin Celestial, ṣùgbọ́n èyí tí mo mọ̀, bí mo ṣe mọ̀ ọ́ sí, òun ni mo ṣe sọ yìí, tó dẹ̀ jẹ́ pé confam ni, torí pé nǹkan téèyàn bá gbé dání, èèyàn gbọ́dọ̀ mọ̀ dáadáa ni. Wọ́n ti wò pé bàbá Ọ̀ṣọ́fà ti kú kó tó di pé wọ́n rí i padà pó kàn yọdé. Bàbá kọ́kọ́ sùn ń gọ́ kọ́kọ́ sùn, àwọn èèyàn lọ ń visit ẹ̀, wọ́n lọ wò bíi pé kí ló wá tún dé yìí, pé ẹ́ ẹni yìí ṣì wà láyé. Ṣùgbọ́n iṣẹ́ ìyanu tó máa kọ́kọ́ ṣe náà ní tọmọ tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Bàbá Ọ̀ṣọ́fà dẹ̀ wo ọmọ òun, ọmọ tí wọ́n ti wò pé kò lè yìí, ó dẹ̀ wo ọmọ òun sàn. Ṣé ẹ nígbàgbọ́? Ìgbàgbọ́ lásán ló sọ fún wọn. Ṣé ẹ nígbàgbọ́ ọmọ yìí máa yẹ ọmọdé yìí? Ọ̀rẹ́ ẹ̀ kan náà tíyẹn náà ní case, ẹ̀sùn tí wọ́n fi kàn yẹn ní ẹ̀sùn apààyàn ni wọ́n fi kàn, tí adájọ́ dẹ̀ ń dájọ́ ló case tí wọ́n ti ń fà gan. Bàbá Ọ̀ṣọ́fà bí yẹn náà pé ṣé o nígbàgbọ́ pé kinní ṣé o máa kó o máa yọ́nú ẹ̀? Òun nígbàgbọ́. Tó bá ti dijọ́ yẹn, tó bá ti ń lọ court jọ judgement, wá pè mí, jẹ́ àjọ lọ, jẹ́ àjọ lọ lásán ni.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Jẹ́ àjọ lọ lásán ni. Wọ́n ní bàbá Ọ̀ṣọ́fà kàn jókòó ni, ṣùgbọ́n bó ṣe jókòó, àwọn kan sọ pé bàbá ń jẹnu wúyẹ́wúyẹ́, àwọn kan sọ pé bàbá wọnú ẹ̀mí lọ, ṣùgbọ́n tó túmọ̀ sí pé agbára míì tó ti wà lára bàbá yẹn, òun ló fi ṣiṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ dá ẹni yẹn sílẹ̀ láì sọ sẹ́wọ̀n, láì pa á. Ìjọ yẹn ni wọ́n mọ̀ pé agbára Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Bàbá Ọ̀ṣọ́fà, wọn ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ó lọ́nú aginjù lọ gba agbára yẹn. Ẹ jẹ́ ká wá wò pé aginjù náà ni Alhaji Wasiu Alabi Pasuma tó fẹ́ lọ ní Land of Goshen yẹn. Aginjù náà ni Portable Zazu lòun náà fẹ́ lọ ní Land of Goshen yẹn, tó túmọ̀ sí pé wọ́n lè dé láti aginjù kí wọ́n tún gba agbára míì, kó wá jẹ́ wípé ó máa wá yàtọ̀ sí ìyè tí ní ìrì tá à ń rí wọn tàbí ìta à ń wò pé ó ṣẹlẹ̀. Bí èmi ṣe fẹ́ ká máa rí nǹkan nìyẹn.
Pẹ̀lú bí àwọn kan tí wọ́n pè ní task force bí wọ́n ṣe wá lọ bá olùṣọ́ ìjọ ti Land of Goshen yẹn, ṣó tọ̀nà bẹ́ẹ̀? Àbójú ohun tó kù díẹ̀ káàtó.
Ó tọ̀nà. Bẹ́ẹ̀ ni.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe gan-an, Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe béèrè pé kí nìdí. Task force la pè wọ́n nínú ìjọ Sẹ̀lẹ̀, tó túmọ̀ sí pé ohun téèyàn ò bá mọ̀, èèyàn gbọ́dọ̀ lè lọ wádìí ẹ̀. Wọn ò gbọ́dọ̀ má gbégbèsè láti lọ. Lára pé èèyàn gbégbèsè láti lọ ibì kan pé nǹkan ṣẹlẹ̀, èèyàn máa kẹ́kọ̀ọ́ níbẹ̀, torí pé ẹni tí èèyàn lọ bá, òun náà láǹfààní láti kọ́ ẹ̀kọ́ lára àwọn tó wá, á dẹ̀ láǹfààní láti sọ tẹnu ẹ̀ náà. Àwọn tó wá lọ náà gẹ́gẹ́ bíi task force, àwọn náà láǹfààní láti gbọ́ tẹni yẹn, wọ́n á wá láǹfààní láti wá gbé e wò pé ǹjẹ́ ṣó yẹ kí nǹkan máa lọ bá, ṣé yẹ kí nǹkan kó sì máa rí báwa ṣe ń ṣe é tẹ́lẹ̀ bí, àbí ojú tá a fi wò ó, kò dẹ̀ yẹ ká fojú yẹn wò ó lóòótọ́ o. If tá a bá fẹ́ kí nǹkan máa tẹ̀síwájú dáadáa, tá a bá sì ń fẹ́ máa jèrè ọkàn, bó ṣe yẹ ká wò ó rèé. Bá a ṣe ń wò tẹ́lẹ̀ yẹn, kò ní sí jèrè ọkàn tuntun o. Ẹ já pè bẹ́ẹ̀, ìjèrè ọkàn tuntun, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀. Kò ní sí jèrè ọkàn tuntun mọ́ o tá a bá ń wò bẹ́ẹ̀ o. Kí ló fà á tó jẹ́ wípé èèyàn lè máa lọ ní títì tó dẹ̀ máa máa ṣe wàásù ní títì? Ó ti mọ̀ pé tajá tẹran ló ń rìn títì. Kí ló fà á tó jẹ́ wípé church téèyàn lè máa lọ ní inú ọjà tó dẹ̀ máa máa ṣe wàásù? Ó mọ̀ pé tajá tẹran ló wà ńbẹ̀. Gbogbo ibi tí èrò bá ti ń wà ní ajá àtẹran ló ń wà. Gbogbo ibi térò bá ti ń wà náà, oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbà fi wàásù Ọlọ́run. Àwọn tó máa gbọ́ wọn á gbọ́, àwọn tó máa ṣiṣẹ́ lára wọn á ṣiṣẹ́ lára wọn. Fún ìyẹn, àwọn task force tí wọ́n lọ, wọ́n lọ ṣèwádìí ni. Ẹni tí wọ́n lọ wádìí lọ́dọ̀ ẹ̀ á kẹ́kọ̀ọ́, àwọn náà á dẹ̀ tún kẹ́kọ̀ọ́. Ṣé wàá mọ̀ pé ó ṣeé ṣe kó wá jẹ́ wípé táwọn náà bá tún wá lọ, tí wọ́n bá wá kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ṣé mọ̀ pé ó ṣeé ṣe káwọn náà tún wá máa mú un lò nítọ̀dọ̀ wọn náà?
Ó dáa, ó dáa, ṣé ẹ ti kúnlẹ̀?
Mo ti dókè náà.
Ó dáa. Ẹ níbi tọ́rọ̀ wá wà yìí, àwọn èèyàn ní ẹnu ti máa kun ìjọ Sẹ̀lẹ́ jù pé kí ló dé sáwọn nìkan ní. Ẹ gbọ́, ṣé gbà pẹ́nu ń kùn wọ́n?
Wọ́n lẹ́nu máa ń kun Sẹ̀lẹ̀ bíi báwo?
Ẹ pé ẹ pé wọ́n máa ń sọ nǹkan
Ṣé ẹ mọ̀ pé mo ti kọ́kọ́ sọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ rí i pé mo ti kọ́kọ́ sọ pé mi ò kí ń ṣọmọ ìjọ Sẹ̀lẹ̀ o, tó túmọ̀ sí pé kò ń ṣe wípé bóyá mo jẹ́ Sẹ̀lẹ̀, mo wá fẹ́ wò pé ẹ jẹ́ ká gbèjà Sẹ̀lẹ̀. Rárá o. Bí ọpọlọ tèmi ṣe pé sí, torí òye tí Ọlọ́run fún mi kò kọ́ mọ̀, bẹ́ẹ̀ lèmi ṣe ń tú ọ̀rọ̀ yìí tí mo ṣe ń jẹ́ kó máa yé gbogbo wa, tí mo dẹ̀ fẹ́ káwa náà ká máa bá mi tẹ̀lé. Ẹni wọ́n ní ẹnu ń kùn wọ́n bíi báwo?
Pé oríṣiríṣi náà máa ń rí nínú ìjọ Sẹ̀lẹ́, ẹlòmíì máa ń mutí, ẹlòmíì máa ń kóbìnrin, ẹlòmíì máa ń ṣe gbá, ó máa ń ṣàwo, oríṣi nǹkan náà máa ń mú mọ́jọsìn. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Ẹ jẹ́ n kọ́kọ́ dá yín lóhùn báyìí. Gbogbo ọmọ ológo pátápátá, ǹjẹ́ gbogbo wọn kọ́ ni wọ́n máa ń rí ogun? Ìbéèrè ẹ wò pé béèrè mo tó bí yín. Gbogbo ọmọ tó bá ti ní ògo, tí tó bá nógo ńlá, gbogbo wọn ló máa ń nógun. Ṣé ẹ mọ̀ pé yín fúnra ara yín náà, ṣé ẹ mọ̀ pé ẹnu ń kùn yín? Torí pé ológo ni yín. Ẹni tó dá ìjọ Sẹ̀lẹ̀ sílẹ̀, ológo ni. Ìjọ tó dá sílẹ̀, ìjọ ológo ni. Ẹni tó dá ìjọ Sẹ̀lẹ̀ sílẹ̀, ẹni ńlá ni. Ìjọ tó dá sílẹ̀, ìjọ ńlá ni. Kò wá possible kẹ́nu máa kun ìjọ ńlá.
Èyí ló fà táwọn fi ń sọ.
Kò possible kẹ́nu máa kun ẹni ńlá. Gbogbo ẹni tó bá máa ga, tó bá ti ń gbìyànjú àti gbẹ́sẹ̀, gbogbo wọn lẹ́nu máa kùn. Ṣùgbọ́n ẹni tó bá wà lójú kan, ibẹ̀ náà ló máa wà o. Ẹ máa máa lọ, àfíà dẹ̀ máa lọ. Ìdí nìyẹn tí wọ́n fi ní tí bóyá tí mo fi wò pé wọ́n fi ń ẹnu fi ń kun ìjọ Sẹ̀lẹ̀. Ẹ dẹ̀ tí wàá wo nǹkan kan, ṣé ẹ mọ̀ pé funfun ní Sẹ̀lẹ̀ ń lò? White garment church ni wọ́n.
Tá a bá wá máa wò pé lẹ́yìn ìjọ Sẹ̀lẹ́, ìjọ tẹnu tún ń kùn, ìjọ Kérúbù ni. Àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni.
Fine. Kí ló fọ́ òjú pé ibi tí nǹkan funfun bá wà, ó máa ń dá yàtọ̀ ni. Colour yẹn fúnra rẹ̀ tàn gan-an jáde. Nǹkan funfun, colour yẹn fúnra rẹ̀ ó jáde gan, ó tàn, ó máa dá yọ fódà ni. Ṣé wàá rí i pé òun fúnra rẹ̀ ti polongo ara ẹ̀ pé mo wà ń bí? Ihun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Èmi fúnra mi, mi ń ṣe ọmọ ìjọ Sẹ̀lẹ̀, mi ń dẹ́ ń ṣe ọmọ Kérúbù. Ẹ rí i pé mò ń là, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní gbogbo funfun láyé yìí, òun ló jẹ́ wípé ó máa ń dá yọ, torí pé wọn ò fẹ́ dọ̀tí, wọn ò gba ìdọ̀tí.
Wọn gbà bá wọn.
Wọn ò gbà rárá. Anything àbàwọ́n tó lè jẹ́ bíi stain, funfun ò kì í fẹ́. Tí stain bá rọra wà ńbẹ̀ báyìí, ẹ máa mọ̀ pé ah, kíní yìí ti dọ̀tí, ah, ó ti ní stain. Òun lọ̀rọ̀ funfun, torí pé funfun ni wọ́n. Then tí Sẹ̀lẹ̀ bá dẹ̀ máa ṣe nǹkan, Sẹ̀lẹ̀ tó máa ń ṣe ní ọ̀nà tó yàtọ̀. Ẹnikẹ́ni tó bá wá máa jẹ́ èèyàn náà, ẹ tún gbọ́ mi, ó gbọ́dọ̀ ṣe ìjẹ́ èèyàn ẹ̀ ní ọ̀nà tó yàtọ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ṣá, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin mú un ní ọ̀nà ọ̀tọ̀ ni? Ṣé bí wọ́n ṣe ń ṣe broadcasting gbà kan rèé?
Rárá.
Ṣùgbọ́n torí ẹ̀yin fẹ́ kí wọ́n rí yín, kí wọ́n mọ̀ pé tọ̀dọ̀ yín yàtọ̀, pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, ẹ̀yin èèyàn, ẹ máa follow, ẹ máa subscribe, ẹ subscribe síbẹ̀, ẹ tẹ̀ ẹ́ notification bell, ẹ tẹ̀ ẹ́.
Wọ́n bá dẹ̀ wo comedy wa náà, ó yàtọ̀.
Kẹ́ ẹ mọ̀ pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yàtọ̀. Ẹ wo àwọn comedy tẹ́ máa ń múlẹ̀ yẹn náà, ẹ wo àwọn òwe tẹ́ máa ń múlẹ̀ yẹn náà, ẹ rí báwọn èèyàn ṣe máa ń fọ́ sí. Ṣó ti yé yín? Ṣé ẹ mọ̀ pé tọ̀dọ̀ yín náà, wọ́n á máa ẹnu ń kùn yín, wọ́n á máa ní àti ẹ̀ tí ẹ̀ ti pọ̀ jù. Torí wípé kí ni ibi tí àwọn èèyàn tí wọ́n rò pé ẹ máa ronú gbà kọ́ lẹ ronú gbà. Ìrònú tọ̀dọ̀ yín yàtọ̀. And if you want to stand out, kéèyàn má sí nínú crowd.
Kó má ṣe ń táyé ń ṣe.
Má sí nínú crowd.
Má ṣe gẹ́lẹ́ báyé ṣe ń ṣe.
Yọra ẹ kúrò nínú crowd fúdá tó bá mọ̀ pé ó fẹ́ stand out. Lára pé èèyàn fẹ́ stand out, òun náà tún ní nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní Land of Goshen yẹn. Pé a fẹ́ stand out, à ń wá nǹkan tó máa wà louder. We want the ovation to be more louder, kí wọ́n mọ̀ pé àkàn kì í ṣe nǹkan ẹni àwòṣá. Ṣe é wá rí nísìn, Portable ò tí ì lọ kọrin bẹ̀, ìjọ náà ò tí ì dé. Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá, kò tí ì lọ kọrin bẹ̀, ìjọ náà ò tí ì dé. Ẹ wo bí àwọn èèyàn ṣe wá polongo bẹ̀ yẹn, ihun táwọn ẹni ẹlẹ́ni tí wọ́n sanwó polongo ọ̀hún fún.
Ìpolongo yẹn gan ti wá rìn báyìí.
Ìpolongo ti wá rìn. Ṣe ti wá rí lára ìpolongo yẹn? Ṣe mọ̀ pé òun làwa náà ṣe fún wa láì sanwó fún wa, tó túmọ̀ sí pé ọ̀nà tó yàtọ̀ ni. Ẹ wá jẹ́ ń sọ nǹkan kan fún yín, àwọn náà wà kọ́, ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́, Ọlọ́run ló ń rìn. Ẹ má jà tanra wa.
Ó dáa. Ẹ àwọn kan ní wòlíì, àwọn wòlíì Sẹ̀lẹ̀ kan, àwọn olùṣọ́ Sẹ̀lẹ̀ kan lóríṣiríṣi, wọn náà ti ń sọ̀rọ̀ takò ó pé ó kù díẹ̀ káàtó. Ní báyìí, wọ́n pe wòlíì kan ní Prophet Tibetan, mọ̀ bóyá mọ̀. Wòlíì yẹn jáde, ó ní Portable gbọ́dọ̀ lọ ru chọ́ọ̀chì yẹn o, pé kò gbọ́dọ̀ lọ jọ Sẹ̀lẹ̀, kó má bàa Sẹ̀lẹ̀ o, kó má bàa Sẹ̀lẹ̀ jẹ́ o, pé kò gbọ́dọ̀ lọ o, pé torí tó bá lọ, ó ní tọ́lọ́ fi hàn ní wípé ó máa kú síbẹ̀, pọ́tẹ́ máa kú síbẹ̀, pé kódà ó fẹ́ lọ gbọ́jọ́ kú ẹ̀ ní tó bá fi lè lọ.
Ṣé àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀?
Kí lẹ rí ẹ bẹ́ẹ̀ ni, kí lẹ rí?
Ẹ ṣé gan. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan lórí àwọn the so called wòlíì. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run pátápátá, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run pátápátá, gbogbo yín la kí o, a kí gbogbo yín, ẹ kú iṣẹ́ Olúwa o. Ṣùgbọ́n kò sí kíkàndá má wà nù rẹ̀ sí. Ọ̀ ẹ jẹ́ kí n put ẹ̀ báyìí. Ṣé ẹ mọ̀ pé ohun tí ó máa ń ba àwọn èèyàn lẹ́rù jù náà, òun náà ni pé tí wọ́n bá sọ pé wọ́n rí ikú mọ́yàn, ṣé ẹ mọ̀ pé èèyàn máa máa Èèyàn máa máa wá bó ṣe máa rí ẹ̀mí ìyè ní bó ṣe máa lù là tí ò fi ní kú.
Tá ń fẹ́ kú. Tá ń fẹ́ kú.
Ṣé ẹ mọ̀? Ẹni yẹn tó wá sọ, ó ṣeé ṣe kó rí i lóòótọ́, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ó pe Portable sí àkíyèsí àwọn ibi tó yẹ kó tún lọ ni pé ìwọ náà o lọ bá àwọn wòlíì ẹ.
Ṣé ẹ dẹ̀ rò bẹ́ẹ̀? Àbó ń kìlọ̀ fún pé oògùn gbọ́dọ̀ lọ́bẹ̀.
Máa jẹ́ kó yé yín, ó máa yé yín nísìnyí dáadáa. Ó máa yé yín dáadáa, Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tí wọ́n bá sọ nǹkan fún yín pé, ah, Bẹ́ńbẹ́yẹ́kẹ́, Tó bá máa di àárọ̀ ọ̀la, owó máa dé fún yín gan. Mo mọ̀ pé ẹ̀yin gan ẹ̀ ní gbé ètò yìí o, ẹ̀ ní gbé. Tó bá máa di àárọ̀ ọ̀la, inú ilé ọ̀dọ̀ yín, owó ń bọ̀ wá bá yín. Ẹ̀ ní gbé ètò yìí o, ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ síwájú. Ṣùgbọ́n ẹ̀ ní ṣiṣẹ́ kankan. Iṣẹ́ tẹ́ ẹ bá ṣe yẹn ló máa dọ́là, ló máa dowó. Ẹ jẹ́ ká wo ti ààrẹ orílẹ̀-èdè wa, ìyẹn olórí orílẹ̀-èdè wa, President Bola Ahmed Tinubu. Ẹ jẹ́ á wo tiwọn. Oríṣiríṣi làwọn èèyàn sọ.
Wọ́n ti dépò ààrẹ.
Ó máa lulẹ̀. Ó máa lulẹ̀, ó máa lulẹ̀, ó máa ṣe gbá, ẹnìkan ló máa wọlé, ẹnìkan ló máa wọlé. Ibi màá pa wà, ibẹ̀ náà ni màá gbà wà.
Kódà wòlíì wà lára àwọn tó sọ wípé kò ní débẹ̀ nígbà náà.
Kò ń ṣe pé wòlíì Kò ń ṣe pé wòlíì wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló sọ bẹ́ẹ̀.
Wọ́n ní Tinubu gan ò ní débẹ̀. Ó dà ẹ ṣáà fẹ́ sọ pé àwọn wòlíì yẹn wọ́n rí ní tó kọ̀.
Tí wọ́n Ẹ gbọ́ mi sà, tí wọ́n dẹ̀ ń sọ pé Ọlọ́run fi wọn àwọn bẹ́ẹ̀.
Ṣáà fẹ́ sọ pé Ọlọ́run kọ́ ló fi hàn wọ́n ni?
Ọlọ́run ló fi hàn wọ́n sà.
Ó dà.
Ṣùgbọ́n Ọlọ́run bó ṣe rí nìyí, bó ṣe rí nìyí sà.
Ó yá.
Ṣé rí, torí pé èèyàn sọ fún yín nǹkan tí èèyàn sọ fún yín ní èní yìí, ìyí tó sọ lénìí tèní ni, kò ń ṣe tọ́lá.
Kò ń ṣe tọ́lá.
Tọ́lá kọ́, kò rí ọ̀la yín.
Pé ohun kan máa ń yí padà.
Kò rí ọ̀la yín rárá. Tèní iyì tó rí gangan lásìkò yẹn ló ń sọ. Kò rí ọ̀la yín, kò mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́la. Ṣé wá rí bó ṣe wá sọ tèní yìí, tẹ́ ẹ bá wá jẹ́ni tó máa ń gbáradì, ó sọ fún yín ni pé kẹ́ ẹ lọ gbáradì di ọ̀la. Tèní yìí tóun ti rí yẹn, tóun rí nìkan yẹn, òun lẹ́yìn náà wá fi ṣiṣẹ́ tọ̀ lálẹ́. Torí pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ti olórí orílẹ̀-èdè wa ń gbà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ń fún bàbá ní agbára, àti àwọn tó jẹ́ wípé wọ́n ń gbàdúrà fún bàbá náà láti túbọ̀ máa gbàdúrà fún bàbá sí i. Tí wọ́n bá kọ ìpín aburú mọ́ọ̀yàn, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n á báyàn bẹ̀ lọ́hùn típín náà máa dẹ̀ yìí sí rere. Bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá wá ń sọ pé ẹnìkan ó bá lọ ibì kan máa kú ni, ikú ẹ̀ ló ń lọ pàdé ńbẹ̀, ṣé ó wà ńbẹ̀ nígbà tí ìyá ẹni yẹn tó lóyún ẹ̀? Tó bá wá jẹ́ pé òun gan wá ní bàbá tí wọ́n jọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyá ẹni yẹn, tí ìjírí wọn jọ yin jọ, tí wọ́n jọ pọ́nnu lá, tí wọ́n jọ lára wọn nígbà yẹn, kò mú àsìkò tí tó di oyún gangan. Tó bá wá mú àsìkò tó doyún, kò mú àsìkò tó bẹ̀rẹ̀ sí fọ́ọ̀mù, tó bẹ̀rẹ̀ sí di ọmọ. Tó bá wá mú àsìkò tó bẹ̀rẹ̀ sí fọ́ọ̀mù, tó bẹ̀rẹ̀ sí di ọmọ, kò mọ ìgbà tí ọmọ máa sọ pé ó yá, mò ń bọ̀ láyé. Tó bá mọ ìgbà tí ọmọ máa sọ pé òun ń bọ̀ láyé, kò mọ ìgbà tọmọ yẹn máa jábọ̀ gangan sínú ayé. Tó wá túmọ̀ sí wípé Ọlọ́run fúnra rẹ̀ ní àṣírí, àṣírí ni. Ìhun tí wọ́n bá rí mọ́ọ̀yàn, tí wọ́n bá rí àìdá mọ́ọ̀yàn, bóyá lè mọ̀ pé àìdá yẹn wọ́n fẹ́ kéèyàn ṣiṣẹ́ tọ̀ ni, ẹni yẹn náà wá gbègbèsẹ̀. Àwọn tiẹ̀ náà wọ́n wà ní dẹ̀yìn, àwọn náà wá gbègbèsẹ̀. Ṣe ló máa ń dàbí nǹkan tí máa sọ nǹkan gbà mí, màá ní èmi nìkan kọ́ ni mò ń dárìn, torí pé àwọn mọ́mì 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 mi ń bẹ lẹ́yìn mi. Àwọn baba ńlá kú bàbá mi ń bẹ lẹ́yìn mi. Èmi nìkan kọ́, torí pé mi fúnra mi náà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn èèyàn kan wà nú ayé yìí, ẹni tó bá ti jẹ́ ojo, ojo ló máa fi para ẹ̀. Ẹni tó bá dẹ̀ jẹ́ akin, ẹ̀rí nǹkan tí mo máa sọ, máa ní akin kanjú ọmọ bàbá, akin kanjú ọmọ pẹ́rì. Gbogbo ẹni tí wọ́n bá ń pè ní akin ni ò gbọ́dọ̀ ṣojo.
Ṣojo.
Ṣé ń gbọ́ mi sà? Portable ti gba owó lóòótọ́, ó ní òun gba 5 million. Ṣùgbọ́n tí ò bá lọ kọrin bẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé Portable kan ló ní òun ò wá kọrin? Tó túmọ̀ sí pé
Ó tiẹ̀ ti wá yarí báyìí, ó náà fẹ́ kọ́, ó lòun ò wá o.
Ẹ tún gbọ́ mi sẹ́.
Ó lòun ò lọ.
A ní ẹ tiẹ̀ gbọ́ mi, Portable ti gba owó. Ṣó yé yín? Ó gba 5 million, fine. Ṣùgbọ́n àwọn kan ló sọ pé a kò yẹ kó jẹ́ Portable máa lọ kọrin bẹ̀. Portable ò dẹ̀ sọ fáwọn sẹ̀lẹ̀ yẹn pé mi ò à pé mo busy o, àbí mo ti gba show mi ò, mi ò ní wá kọrin. Tó túmọ̀ sí pé even kó má lọ síbẹ̀ gan pàápàá, kò lẹ́tọ̀ọ́ àti dá sísì padà. Òun kọ́ ló ní òun ò wá. Ẹ wá jẹ́ nsọ nǹkan kan fún yín. Lára nǹkan tí Portable fi gbọ́n gan, òun ni nǹkan tẹ́ ẹ tún padà sí yẹn. Ṣé rí Portable tó ń sọ fún wọn pé mo máa lọ síbẹ̀, èmi lọ kọrin ni? Kí ló dé tí àwọn wòlíì àbí wòlíì tẹ́ ẹ sọ yìí tóun ò ríran pé nǹkan tí Portable ń gbìyànjú àti sọ ni wípé Owó yẹn, mi ò ní right láti dá a padà torí mi ò sọ wípé mi ò wá kọrin. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìwọ̀n Portable ń sọ ni wípé mo ti gbaṣẹ́, mo ti gba show. Even kó wá jẹ́ pé nǹkan máa wá wò pé àṣẹlẹ̀ mi ǹdẹ̀ wá ní lọ, mi ní lọ kọrin. Ṣùgbọ́n tẹ́ ẹ ti sọ̀rọ̀ yẹn, Portable tún trend sí ni. Ọmọ yẹn gbọ́n gan.
Gbọ́gbọ́n gan.
Ó gbọ́n gan, torí pé ó ti wò pé àwọn èèyàn wò pé kí ni Portable tún wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí o, tí wọ́n ní ó má wàá play o. Ó wá wise gan. Àní, mo máa wá, èmi máa débẹ̀ lọ kọrin.
Ó tiẹ̀ tún sọ gan ní kán dá àwọn pọ̀ mọ́mọ́ tọ́ ní kán dá àwọn
Ṣé mọ̀ pé ẹni tó ti wá ń sọ pé òun á débẹ̀ lọ kọrin, máa débẹ̀, máa lọ kọrin, ah, kódà kí wọ́n gbé e lọ sí kóòtù gan pàápàá, ó jàre wọn. Ẹ̀sìn yẹn lé ní Portable, gbogbo ibi tó ń lọ, gbogbo orin tó ń kọ, àwọn olùṣọ́ àgùntàn, àwọn ministers, àwọn náà ń lọ club, àwọn ọmọ wọn náà ń lọ club. Ọmọ tá a bá pè lọ́mọ èṣù náà la máa ń jèrè ọkàn ẹ̀ padà. Tá a bá fẹ́ jèrè ọkàn àwọn tá a wò pé wọ́n ti sáko lọ, ọmọ tó jẹ́ ọmọ líle bí ẹgbẹ́ wọn la máa dẹ sí wọn, òun ló lè mú wọn wá sínú ọgbà. Òun ni ọ̀rọ̀ Portable. Ìgbà tí Portable blow Zazuzẹ, òun lọ̀pọ̀lọpọ̀ mọ̀ ọ́. Nígbà tí ò tí blow, ta ló mọ̀ ọ́?
Kò sí.
Ṣùgbọ́n gbà tó blow, ó ti rí i pé line yẹn lòún gbà blow. Nígbà wọ́n na Portable kiri, ta ló rí ń gbà yẹn tí wọ́n ń dọ̀tí ẹ̀? Portable láì jalè, wọ́n ti pè lólè rí láì jalè rárá, ọmọ ọlọ́mọ. Ṣùgbọ́n gbà tọ́lọ́hún gbógo fọ́lẹ̀ ẹ, wọn ò wò pọ́lọ́hún ló gbógo fọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé tó bá débẹ̀ ìjọ yẹn, tí Portable bá múrin sẹ́nu pé ó gbógo fọ́lẹ̀ mi, ṣé ẹ mọ̀ pé wọ́n gbọ́ àwọn tó bá wà ńbẹ̀ máa jó?
Wọn á jò, ó di dandan.
Fine. Ṣùgbọ́n wọn rí gẹ́gẹ́ bíi pé Portable lè kọrú orin yẹn. Tó bá jẹ́ pé gospel singer ló bá kọ Zazu, tó débẹ̀ tó wá ń kọ Òpòtùà, ṣé ẹ mọ̀ pé wọ́n á jó níbẹ̀ náà? Ṣùgbọ́n wọ́n ti wò pé orin tí Portable máa fáwọn nìyẹn. Ṣùgbọ́n ẹ má limit ọmọ ọlọ́mọ. Ẹ má jẹ́ ká kán limit Portable. Ẹ jẹ́ ká jẹ́ kán wò pé nǹkan kan ṣì wà lára ọmọ yìí tó tún jẹ́ tọlọ́run tá a tún fẹ́ tún rí wò. Alhaji Wasiu Alabi Pasuma, orin wọn kan wà tó jẹ́ wípé, in fact, Pasuma jẹ́ ẹni tó mi ò kí ń, èmi ò ń play orin Pasuma lórí program mi tẹ́lẹ̀ o. Lẹ́yìn orin Saheed Òṣùpá ni mo máa ń play. Ṣùgbọ́n ijọ́ tí mo ti respect Wasiu Alabi Pasuma ní ijọ́ tá a ti pàdé ní show kan, wọ́n ní ọ̀rẹ́ kan, àwọn kan wà tó jẹ́ Inú Mi Dùn Squad ni, ìkànnù wọn wá ń ṣe burial bàbá ẹ̀. Èmi ni mò ń polówó hòtẹ́ẹ̀lì ẹni yẹn, Wàsíù Fọlárìn, aláṣẹ Wise Hotel. Ibẹ̀ la wá pàdé. Ìjọ yẹn lẹ̀rú bá mi tí Alhaji Wasiu Alabi Pasuma ní, ah, Skeledi, ah, kinní kan ó ń lórin mi, kinní kan ò like àwa, kinní kan bọ̀, ó máa ń lórin ìkejì mi, orin wa náà ló ṣì ń lò, orin wa ló ń lò tó ń lórin ìkejì mi. Ẹni ìdẹ́ tọ́wọ́ bá pò, ó dẹ̀ tún fún mi ní owó. Ìjọ yẹn lẹ̀rù Ọlọ́run ti bà mí. Ẹni tí mi kì í lórí ẹ̀, ṣé bẹ́ẹ̀ mi rò pé kò rí mi ni, mo rò pé kò gbọ́ mi ni. Ó dẹ̀ tún ṣe bẹ́ẹ̀. Tó bá jó lórin míì ní ẹ̀sà, olórin yẹn á wò pé ẹ̀ ẹ̀ Skeledi yẹn rèé tí ò kí máa ń lórin mi, àbí kò ń promote mi. Ó lè ní, "Ah, ẹ jẹ́ kí Skeledi bọ́lẹ̀ lórí stage yẹn, òun ní MC, ẹjọ́ bẹ́lẹ̀, mi ò fẹ́ rí, mi ò fẹ́ rí." Ṣùgbọ́n kò sọ bẹ́ẹ̀. That is what we call maturity. Láti ìgbà yẹn ni mo ti ń lorin Alhaji Wasiu Alabi Pasuma. Ẹ wá wo nǹkan kan, Pasuma ọ̀hún, ṣé ẹ mọ̀ pé ńgbà kan wọ́n ní Pasuma ò mórin kọ? Ṣé ẹ rántí ṣá? Wọ́n ní kọkúkọ ló máa ń kọ, ọ̀ọ́ ọ̀ọ́ ló ń kọ. Ẹ wá wo orin MMM, Money Making Machine. Money Making Machine, kò sí ẹni tó bá gbọ́, tí àwọn àlùfáà ìjọ Sẹ̀lẹ̀ bá gbọ́, inú wọn tún máa ń dùn sí. Àlàbí ọjọ́ yẹn máa rẹ̀ ó Pasuma Jíbọ́lá tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́nìyàn mọ́, ó padà dẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Orin tí Alhaji Alabi Pasuma kọ yẹn, ó bá ẹ̀yin wí, ó bá èmi wí, ó bá ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó ń wò wá yìí, ó bá wọn wí. Nígbà kan wọn ò kà wá kéèyàn, kódà lágboolé wa, wọn ò rí wa rárá. Ṣùgbọ́n gbà tó yá, táwa náà tá a dúró pẹ̀lú ìgbìyànjú, tá a dúró, Ṣé mọ̀ pé oní má dúró má rusẹ̀?
Má dúró má rọsẹ̀.
Nígbà tó di pé àdúró bẹ́ẹ̀ ni, Tá à ń gbìyànjú, tá à ń fi gbìyànjú kún, tá à ń ṣe gbogbo ẹ̀, ẹni tá a máa mọ̀ rí, ó máa bóyá kò ṣẹlẹ̀ sẹ́yìn, mo dẹ̀ mọ̀ pé ó máa ṣẹlẹ̀.
Má sáré àṣàjù láyé.
Ẹni tí ó mọ̀ yín rí a máa sọ pé, "Ah, Bẹ́ńbẹ́yẹ́kẹ́, pàdí mi ní àjọ wa ní." Kódà mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ gan pàápàá, tí n bá pè ní ìsìn, ẹ máa rí.
Àìmọye.
Àìmọye. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ mọ ẹnìyẹn rí, tẹ́ ẹ̀ jọ ṣe pàdé rárá.
Kódà lánàá, níjọ́ wo ń bẹ̀ yẹn, mo pàdé Èkó. Ẹ bá ń gbọ́ Èkó, Èkó. Ó ṣe bẹ́ẹ̀, ó ní mo máa ń wù ẹ́, mo máa ń wù ẹ́.
Ó yá.
Mo á wò pé ah.
Ó yá, ṣé ẹ ti rí? Ṣé ẹ mọ̀ pé Èkó náà dẹ̀ ń ṣe tọ̀dọ̀ ẹ̀ náà? Òun náà dẹ̀ tún wò yín.
Èmi náà ń wò, èmi náà ní, èmi náà ń wò yín.
Ó yá, ṣé ẹ ti rí? Ṣé ẹ rí nǹkan tá à ń sọ? Torí pé ẹ̀yin náà ti ń nípa nínú ayé òun ni. Pasuma tí òun orin kan gbà yẹn, ó wá di pé oníkálukú wá bẹ̀rẹ̀ sí gbórin Pàṣọ, inú wọn á tún wá máa dùn, inú wọn á máa dùn lọ́tùn lósì. Mi ò lè ṣe má play ẹ̀ mọ́ torí pé orin àdúrà ni. Èmi náà máa ń change ẹ̀ pé Skeledi ọjọ́ yẹn máa rè o, acid up Skeledi tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ nìyàn mọ́ ló padà dẹni tí wọ́n wá ń fọwọ́ sọ̀yà pé ọmọ wa nítorí ìgbà kan oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Ló wá di pé tẹ́ ẹ bá wá débi báyìí, máa gbọ́, ah, eléyà sọ fún mi pé, ah, àbúrò mi nì, mi ò ṣe àbúrò ẹ̀ àtán àná, àbúrò òun ni. Eléyà ní, ah, bọ̀dá mi nì, torí pé wọ́n rí polúwẹ̀ tí nípa láyé ni. Òun ló fà ó. Ṣe ti get? Tó túmọ̀ sí pé orin táwọn ẹni yẹn ń kọ, wọ́n ń jèrè ọkàn.
Àwa náà sọ pé ọ̀gá wa, ọ̀gá wa.
Àwa ẹ̀hẹ́.
Ẹ ti lápá ní àbí?
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Ó dáa náà.
Pé àti pé ọ̀gá wa tẹ̀yìn ń sọ, ṣé mọ̀ pé àwọn kan wà tẹ́ lè pè lọ́gàá yín ṣá?
Dáadáa.
Tó dẹ̀ jẹ́ pé ní industry yìí, àwọn náà wọ́n ṣáájú yín bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Láíláí.
Ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ̀ fi lè pè wọ́n lọ́gàá yín ni pé wọ́n ń follow trend. Bí nǹkan ṣe ń lọ, wọ́n ń tẹ̀lé. Wọ́n dẹ̀ lè research.
Àwa tá a tún ní àti ẹ̀ṣẹ̀ ń bọ̀ gan wípé àníṣe lórí àwọn ìlànà gbóhùnsáfẹ́fẹ́ yín, ó láwọn nǹkan kankan tá a fẹ́ kó yá àwọn èèyàn tẹ̀lẹ̀ tó tẹ́wọ́ gbà wá.
Ẹ wá ẹ wo nǹkan.
Ó jẹ́ lómi ìgbéraga ni.
Ẹ jẹ́ à ń sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé rí i, bóyá lẹ mọ̀ pé a jọ ń gbéra wa lárugẹ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n kọ́ sọ nǹkan kan. Ṣé rí lineage tèmi wà, ọ̀tọ̀ lẹni tó kọ́ mi níṣẹ́ tí mo train lọ́dọ̀ ẹ̀, ọ̀tọ̀ lẹni tí mo gbà fún nídìí iṣẹ́ yìí. Nígbà tí mo máa ṣètò kan, tẹ́ bá rí táwọn èèyàn ọ kí n sọ pé nǹkan tó rampant lẹ́nu àwọn presenters nowadays, tẹ́lómi bá ń sọ wípé afúnilẹ́ja jẹ ó yàtọ̀ sí akọ́nilẹ́ja pa, èmi ni mo dálẹ̀. Bẹ́ẹ̀ ni sà, mo dẹ̀ ro nǹkan kan débẹ̀ ni. Ẹnìkan ló fún mi lẹ́ja jẹ, ṣùgbọ́n ẹnìkan ló kọ́ mi lẹ́ja pa. Ọ̀gá mi tí mo kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, òun ló fún mi lẹ́ja jẹ. Ẹni tí mo wá gbà fún ní industry yẹn, òun ló kọ́ mi bá a ṣe ń pẹja.
Pẹja.
Òun wá ló fi wá jẹ́ pé akọ́nilẹ́ja pa ó ṣọ̀gá afúnilẹ́ja jẹ.
Ṣé lè dárúkọ ẹni yẹn?
Ẹ gbọ́.
Àgbọ́yé.
Akọ́nilẹ́ja pa ó ṣọ̀gá afúnilẹ́ja jẹ, torí pé ẹni tó lè wo ṣùṣù kó fi gbogbo ètò ẹ̀ lẹ̀ pé Skeledi, ó yá, máa handle eléyìí, máa handle eléyìí, máa handle eléyìí. Ẹni táwọn èèyàn àjọ kọ́ṣẹ́ nígbà kan náà, àjọ kọ́ṣẹ́ níbì kan náà, ṣùgbọ́n Ọlọ́run fún àwa méjèèjì ní ohun tó súnmọ́ra wọn gan, tó súnmọ́ra wọn gan. Orúkọ wa gan náà Orúkọ gan náà, orúkọ náà tún wá tún jẹ́ orúkọ tó tún súnmọ́ra wọn gan.
Dàbí Kọ́lá Olóòtú àti Kọ́lá Ọláwuyì.
Ẹ gbọ́, ẹni tí mò ń sọ yìí, Alátàndá Akọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina Mr Sugar, òun ni mò ń sọ. Ẹ mọ̀ pé Skele ìdílé mi ń jẹ́, òun jẹ́ Katsina Sugar. Tọ̀rítọ̀ ẹnu tiẹ̀ náà pọ̀, ṣùgbọ́n ṣé rí tọ̀rítọ̀ tó wà lẹ́nu Katsina yẹn, òun ló máa ń jíjẹ́ èmi náà.
Ó pọ̀.
Èmi náà wá máa ń ṣe research pé Skeledi, o gbọ́dọ̀ tún mú lámbà tuntun jáde.
Ìyẹn ni pé Katsina lọ̀gá ti yín.
Òun gangan Katsina ni mo gbé e fún.
tẹ́ gbà fún Ẹ gbé fún. Bóun ló kọ́ yín bẹ́ẹ̀ ṣe ń pẹja.
Òun ni mò ń pè ní Ẹ o.
Kì í ṣe pé ó fún yín lẹ́ja jẹ.
Ó fún mi lẹ́ja jẹ. Katsina kẹ̀dẹ̀rẹ́, tó bá ti yọ̀ǹda nǹkan fún ẹ, ó yọ̀ǹda ẹni yẹn, kò ń wẹ̀yìn wò. But tó wà ní ọ̀rọ̀ Katsina ni pé if you are not good, káàsì ń fi nǹkan lẹ̀ fún yàn.
If you are not good.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá tó bá Rárá o, ìwọ tó bá good, káàsì á máa ní ọmọ yìí jẹ mí, ọmọ yìí jẹ mí gan-an.
Kò ní waste ẹ̀.
Ó jẹ tó bá ti ní Language ẹ̀ nìyẹn.
Ó jẹ mí, bẹ́ẹ̀ ni.
"Ah, ọmọ yìí jẹ mí, ó jẹ mí gan.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Wọ́n ní, "Ah, ọmọ yìí jẹ mí."
Tí Káàsì bá ti ní ọmọ yìí jẹ mí gan, ó mì pé ọmọ yẹn mú nǹkan tó jẹ́ pé ó mú orí ẹ̀wù, ó múlẹ̀ nìyẹn, ó ń enjoy ọmọ yẹn.
Jẹ mí gan.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn ni Káàsì máa ń fẹ́ encourage nídìí iṣẹ́ wa yìí náà.
Ìgbà tá a lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà Ẹ ó dá bẹ́ẹ̀ ṣe mọ̀, gbogbo ẹ̀ náà fi mú ọgbọ́n àti ẹ̀kọ́ ni.
Ẹ rí i pé mo ti yà gan.
Ìgbà tá a lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn náà, bí wọ́n ṣe tẹ́wọ́ gbà wá náà nìyẹn tí gbogbo ẹ̀ dẹ̀ lọ.
Wọ́n gbọ́dọ̀ gbà yín torí pé ẹni tá à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú, ọwọ́ ẹ̀ láti bá gbogbo ẹ̀.
Ọdún Ọdún lórí eléyìí tẹ́ ti máa sọ̀rọ̀ Katsina dáadáa jinlẹ̀jinlẹ̀, àtúnṣe ń bọ̀ lórí ètò lápá kan.
Káàsì wa tún jẹ́ nìkan. Mo kàn mú fàárà yìí náà ní ẹ̀ mọ̀dí tí mo ṣe mú fàárà yìí náà ni pé mo mọ̀ pé bàbá wa kan ṣeé ṣe kán láǹfààní láti máa wo ètò yìí. Ìyẹn bàbá wa olùṣọ́ Genesis.
Global Genesis. Ó ṣeé ṣe káwọn náà wò Bẹ́ẹ̀ ni.
Genesis Global. Ó ṣeé ṣe kí wọ́n máa wò. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ lọ sẹ́yìn, ṣùgbọ́n wọ́n mọ irú ẹni tí Katsina jẹ́, Káàsì náà dẹ̀ mọ irú ẹni tí wọ́n jẹ́. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí bàbá náà tó jẹ́ wípé ní gbogbo ìgbà yẹn táwọn èèyàn lo DP bàbá, tí wọ́n lo picture wọn as DP, Káàsì ń lo picture bàbá as DP. Nígbà tí bàbá padà borí ìṣòro yẹn, torí pé ìyẹn náà dàbí agijù, bíi pé Ọlọ́run lọ tọ́jú yàn pamọ́ kó lè rí ògo ẹ̀ lò. Káàsì ní foresight, ó máa ń rí nǹkan. Wòlíì ní Káàsì lọ́tọ̀ fúnra ẹ̀. Káàsì ń lo picture bàbá as DP tí bàbá fi wà ní aginjù tí wọ́n wà, tí wọ́n fi dé. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n rí. Gbogbo bí Káàsì ṣe ń polongo ni wọ́n rí. Àwọn kan bú Káàsì. Ẹnìkan wà, alátọ̀dá kan ní Skiledi, ó ní yọ̀ǹda ẹ̀. Obìnrin kan wà tí wọ́n ń pè ní Jesse tó ń ṣe Katsina tí ó lè, Katsina tí ó lè ẹ, ọmọ Genesis Global ni, ó máa lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn, á ní òun fẹ́ fún yàn, á ní gbà kan, á ní kó lọ wo iye àwọn tí ètò Katsina tó ti ràn lọ́wọ́, kó lọ wo iye àwọn tí Katsina ti ràn. Àwọn kan wà ṣẹ́rí, ẹ má jẹ́ àtànra wa, bloggers wà o, presenters là wà o, presenters ni wá ṣètìjẹ́ téèyàn dẹ̀ mọ ètò dáadáa. Ṣùgbọ́n gbà yẹn mo fẹ́ fẹ́ nìyẹn lésì ẹ̀ ọ̀hún aláyé ní kò tí ì tàsíkò ètò. Gbogbo wọn náà wọ́n lulẹ̀ ní torí wípé antagonist nírú àwọn ẹni yẹn. Káàsì àwa sọ fún yàn, á ní tí ò bá tí tàsíkò má sọ̀rọ̀, torí pé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n fẹ́ fi ẹ́ gùnkè. Tó bá sọ̀rọ̀ sí ẹ, tó bá wá lọ wò pé ó ká mi lára, á jẹ́ kí n fún wọn lésì. Ó ní wọn ò mọ̀ wọn, wọn rí wọn, ìwọ ni wọ́n rí, ìwọ ni wọ́n mọ̀. Tó bá wá fún àwọn irú àwọn ẹni yẹn lésì, ó ti jẹ́ kí wọ́n mọ̀ wọ́n. Ṣé rí pọ́rọ̀ wa ń bẹ̀?
Tọ́ ó dà ní ṣókí báyìí.
Òun náà ló wá ń ṣẹlẹ̀ sí Land of Goshen. Ẹni mélòó ló mọ Land of Goshen Cathedral Ṣùgbọ́n nípasẹ̀ pé wọ́n ní Ankara night, àwọn Portable àti Pasuma ló ń bọ̀, ẹ wo gbogbo àwọn èèyàn tó mọ̀ wọ́n, wọ́n ń follow wọn ni.
tẹ́lẹ̀?
Ẹ wá bẹ̀rẹ̀ sí tẹ̀lé wọn. Ayé á máa tẹ̀lé wa jàre.
Ó dà.
Ayé ò ní padà lẹ́yìn wa.
Àmọ̀ràn wo lẹ́yà máa gba gbogbo àwọn èèyàn lápapọ̀ tó fi mọ́ àwọn tó wà nínú ìjọ Sẹ̀lẹ́?
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n kọ́ lọ sínú ti ìjọ Sẹ̀lẹ́. Àmọ̀ràn tí wọ́n máa gba gbogbo àwọn tó wà nínú ìjọ Sẹ̀lẹ́ òun ni wípé oríṣiríṣi ìjọ ló ti wà tẹ́lẹ̀ rí, oríṣiríṣi ìjọ náà dẹ̀ ló tún máa máa wà. Oríṣiríṣi ọ̀nà ní ìjèrè ọkàn. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé kí wọ́n má wò pé bí ẹ̀sìn Sẹ̀lẹ́ ṣe wà tẹ́lẹ̀ ló ṣe máa tún ṣe máa wà, pàápàá jùlọ nǹkan tá a bá ń pè ní praise night. Kọ́ má máa wò pé praise night la pè é, afẹ́yìn Olúwa ni.
Àṣálẹ́yìn.
Kọ́ má máa wò pé àwọn kan ló ń kọrin ẹ̀mí, àwọn kan ló lè forin yin Olúwa. Praise night Sẹ̀lẹ́, a lè pe mùsùlùmí kó wá kọrin. Bẹ́ẹ̀ ni, a lè pe Kìrìsìtẹ́nì kó wá kọrin, a lè pe alábàáláyé kó wá kọrin, a lè pe oní hip hop kó wá kọrin, tó bá ti máa fún wa ní nǹkan tá a fẹ́ kó fún wa, tó bá ti jẹ́ pé picture tá a need òun ló máa fún wa. A lè pè é bàbá wa kan tàbí kí n sọ pé ìyàwó wọn kan, orí òkè kan, orí òkè ìmọ́lẹ̀, ìyàwó wọn Wọ́n kọ orin kan gbà kan tí wọ́n pè ní "Wèrè ló ń ya ẹ̀sìn". Wèrè ló ń yẹ ìjọ Sẹ̀lẹ́ níjọ tí mò ń sọ yìí o. CCC Ìmọ́lẹ̀dé, orí òkè Ìmọ́lẹ̀, ìjọ Sẹ̀lẹ́ ni o. Ìyàwó wọn ló kọrin yẹn pé wèrè ló ń ya ẹ̀sìn. Praise night kan wà tí wọ́n ṣe níjọ kan tí mi ò lè gbàgbé, tí ìjèrè ọkàn dẹ̀ wà dáadáa. Ògòdó ológòdó wà ń bẹ̀ nínú àwọn tó kọrin. Praise night la pè. Oríṣiríṣi orin ni ká fi yan Ọlọ́run, oríṣiríṣi ohun. Àwọn gospel artist, Christian gospel artist wá bẹ̀, àwọn Islamic singers wọ́n wá síbẹ̀. Ṣé wàá sọ nǹkan kan fún yín? Torí pé ó jẹ́ ilé ìjọsìn tí àwọn Islamic singers bọ̀ ń bẹ̀, kódà onífújì wá bẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ olórin Islam yẹn, àwọn náà wá síbẹ̀. Àwọn tó nífẹ̀ẹ́ onífújì, wọ́n wá bẹ̀. Àwọn tó nífẹ̀ẹ́ ológòdó yẹn, wọ́n wá bẹ̀. Bàbá, lẹ́yìn gbogbo ẹ̀, bàbá gbàdúrà fún anybody, everybody. Ṣe wá believe pé púpọ̀ nù wọn ò wá fi ìjọ yẹn sílẹ̀ láti ìgbà yẹn? Lára àwọn tó jẹ́ Muslim wà o. Ṣe mọ̀ pé mo sọ púpọ̀ nù wọn, majority of them, wọ́n wá fi ìjọ yẹn sílẹ̀, wọ́n wá rántí ìjọ yẹn látara nǹkan tíjọ yẹn ṣe. Ṣùgbọ́n tá a bá ń lé wọn sá, tá a ní àwa ni, àwa ni, àwọn ọmọ tiwa náà ń lọ ibì kan. Wọ́n ń lọ ibì kan. A ní kágùntàn máa pọ̀ sínú ọgbà, ìta náà láti máa lọ mágùntàn míì wá. Gbogbo ẹ̀yin ìjọ Sẹ̀lẹ́, ẹ̀yin shepherd in charge, ẹ̀yin ni mo rọ̀. Ẹ jẹ́ ká fi ojú ọ̀tún ká fi wò ó, ká fi wò ó, ká lè mọ̀ pé ìjọ á tún máa dàgbà sí ni, kò ń ṣe láti bà ìjọ jẹ́. And to the pastors, pàápàá jùlọ àwọn aríran ríran sọ́mọ ẹlòmíì, ẹ jẹ́ nǹkan sọ nǹkan kan fún yín. Ìjọ ó di ìjọ tí personality kan tó bá máa tá tán pẹ̀lú pásítọ̀ míì, tó bá jẹ́ pé nǹkan tí pásítọ̀ yẹn sọ nípa ẹ̀ tí ó bá wá sí ìmúṣẹ, tẹ́ni yẹn bá wá ń sọ fún un pé defamation of character ni, tàbí tó ń sọ pé libel ni, tàbí tó charge ẹ̀ for slander, ṣé ẹ mọ̀ pé ó lè ṣẹlẹ̀ nírú gbogbo eléyìí? Ẹ jẹ́ ká wo gbogbo àwọn tó sọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè wa tí ò wá padà rí bẹ́ẹ̀, àtẹni tó sọ àti pé àwọn kan tó kọ́ náà pé kò lè wọlé, ó lè charge ẹnì kankan wọn fún defamation of character, libel and slander. Á charge wọn, á dẹ̀ di court. Ṣùgbọ́n wọn á ní lórí orílẹ̀-èdè, ṣé bí wọ́n ṣe fẹ́ máa ṣe nìyí? Àmọ́ nígbà míì èèyàn máa ń lo agbára tó nínà. Bí wọ́n bá sọ pé lágbájá ó máa kú lénìí, tó dẹ̀ sọ, tẹ́ni yẹn dẹ̀ rí fact yẹn pé lóòótọ́ ó sọ, ẹni yẹn sì lè padà ló against ẹni tó sọ bẹ́ẹ̀ sí o, torí tẹ́ni yẹn bá rí i pé òun ò máa kú. Ìyẹn ni mo fẹ́ ká máa mọ̀ pé kó ń ṣe gbogbo nǹkan náà la máa máa kàn déta la máa máa sọ gbàù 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 gbàù. Ta ló fẹ́ kóun bímọ kọ́mọ òun ṣánkú?
Ọ̀rọ̀ rẹ o tọ̀. Ẹ jẹ́ ká máa yọ̀ǹda yín fún ti dédé àsìkò yìí. Ẹ bá wa kí àwọn tó wò yín lẹ́ẹ̀kan sí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbìyànjú, tẹ́ ẹ ti wò wá lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú bàbá Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ṣeun gan. Wa appreciate gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìyànjú, tẹ́ ẹ bá wa fi ìmọ̀ àti ọpọlọ yín, tẹ́ ẹ bá wa fi gbé gbogbo nǹkan tá a gbé yẹ̀wò lónìí, tẹ́ ẹ bá wa fi gbé yẹ̀wò, gbogbo yín náà, a dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwa tá a wá wò pé àti ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti wá mọ̀ sí báyìí náà, gbogbo yín náà, a tún appreciate ẹ̀yin náà lẹ́ẹ̀kan sí i. Agbára ò ní dá wa, àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa o. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ máa ṣe ni pé ẹ jẹ́ káwọn èèyàn bá wa mọ̀ pé kán máa follow channel yìí, kán dẹ̀ máa subscribe, kán kàn tẹ subscription button yẹn lásán, wọ́n á rí bell kan tó máa wá ń bẹ̀, ohun notification bell, kó máa notify wọn ní gbogbo ìgbà tí ètò bá ti ń wà ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìyẹn nìkan nìyí tẹ́ ẹ tún lè ṣe. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Skele the Presenter, tẹ́ ẹ mọ̀ pé lóòótọ́ ẹ nífẹ̀ẹ́ mi o, Àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ nǹkan tí ẹ gbọ́ lónìí, ohun tẹ́ ẹ tún lè ṣe nìyẹn, tẹ́ ẹ lè fi ìfẹ́ yẹn hàn sí Bẹ̀m̀bẹ̀yẹkẹ àti Skeledi presenter. Ẹ ṣeun gan-an, àmọ́ lóore.
Tó ẹ ṣeun ṣeun o. Ẹ jẹ́ tí wọ́n á máa rán wa létí pé lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy náà, ẹ máa ṣe bákan náà, ẹ subscribe síbẹ̀, ẹ tẹ notification bẹ́ẹ̀. Ẹ wá àwọn nǹkan lórí ní tí ẹ ti gbọ́ lónìí, ẹ já lọ sí comment section yẹn, ká tún jọ pàdé bí ìṣe wa, ká tún mọ kí lè rò tiyín. Ìyàwó ló kọ sẹ́yìn, ṣe mọ̀ pé ó ṣe pàtàkì ká máa tún gbọ́ látọ̀dọ̀ tiyín náà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o. Lónìí mo mọ̀ pé ẹ ti wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ máa share fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon